Ibi yòówù tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa, láti máa wò wá. Káwọnú kókó ọ̀hún ló kù, àbí kí ló kù ká ṣe báyìí?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá o, lórí ta ni yóò jókòó lórí àpèrè Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi ìwé ṣọwọ́ sí àwọn afọbajẹ wípé kí wọ́n wá wí tẹnu wọn lórí ìlọ́nilọ́wọ́gbà. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti mú ìròyìn àkọ́kọ́ tọwọ́ tèmi láàárọ̀ yìí, níbi tí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ti kọ̀wé ó lóun ò ṣẹgbẹ́ òṣèlú PDP mọ́. Suswam, òun náà ló ti kọ̀wé póun ò ṣẹgbẹ́ mọ́. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí ló ti jáde wá o. Nnamdi Kanu ó ti fohùn òkè sọ̀rọ̀ wípé ìpín àti àyànmọ́ òun kì í ṣe wípé kóun ó máa gbé nínú ọgbà túnirọ fún gbogbo ọjọ́ ìyókù ọjọ́ ayé òun. Ó ní rárá o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mọ̀ ti gbé òfin kalẹ̀ látàrí ètò ìdìbò àtúntò láti bá ìlànà tá a fi dìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì kọ̀ jálẹ̀ láti máa lo ìlànà ìgbàlódé eléyìí tí ọmọ kà á bá a ṣe ń dì í, eléyìí tí àwọn gbé lọ sí iwájú ilé ìgbìmọ̀ asòfin. Wọ́n ní bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, òun náà láàsì máa ṣe. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Ó ní wọ́n kọ̀ jálẹ̀ pé a lo ìlànà ìgbàlódé.
Tí ó máa kà á, electronic voters kìíní wọ́n ní Electronic transmission of the results, wọ́n ní wọ́n fẹ́ yùn.
Voters counting. Ṣé níbi táyé yí sí àyí síbẹ̀ wọ́n àbí?
Bàbá, Nàìjíríà la wà.
Lóòótọ́.
This is Nigeria. Wọ́n ní electronic transmission of results, wọ́n làwọn ọ̀fẹ́. Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ náà láwọn ṣe.
Eléyàn ọba gbà mú nìyẹn.
Lọ́dọ̀ wa kò bá gbà mú lọ.
Ó ti yé mi wáyé. Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n fi gbòòrò òfin gbé àwọn afurasí méjì kan tí wọ́n jẹ́ adigunjalè, wọ́n sì gba oríṣiríṣi ìbọn lọ́wọ́ wọn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Pantami ló ti sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé ìdí rèé tí Buhari fi sọ pé kí n má dá sí ọ̀rọ̀ ìdìbò tó bá wá láti ìpínlẹ̀ Gombe. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ó ṣe o, gómìnà ìpínlẹ̀ Kwara ó mà ti fohùn sọ̀rọ̀, ìyẹn gómìnà AbdulRazaq. Ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí 85 ní àwọn báńdíìtì ni wọ́n gba ẹ̀mí lọ́rùn wọn o. Gómìnà náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Látàrí ìkọlù eléyìí tó wáyé ní àti Kwara eléyìí tó kàtàn, ààrẹ Bọ́lá Tinubu ti pa á láṣẹ fún àwọn ọmọ ológun wípé ó yẹ máa la agbọnú bẹ̀rùn láti lọ́ọ́ mójútó ìkọlù tó ń ṣẹlẹ̀ ní agbègbè Kaima. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn ọmọ ilé ẹ̀kọ́ fásitì méjì ní ìpínlẹ̀ Ondo ni wọ́n tẹ̀rì sínú adágún omi swimming pool. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Látàrí ìròyìn ìpínlẹ̀ Kwara ọ̀hún náà ni o, wọ́n ní àwọn agbésùnmọ̀mí òun náà ni wọ́n mọ̀ pa àwọn èèyàn tó lé ní 150. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn ìwé ìròyìn ọ̀hún, wọ́n ń kọ oríṣiríṣi àwọn iye òǹkà. Àwọn kan ní 95, 95 tó òun tó ní Tó kọlọ́run kó gbà wá.
162.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ẹ máa dúpẹ́ fún ọba dániwáyé tó fi Dangote àti ẹbu ìfọpo rẹ̀ tó fi jíǹkí yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Ojúlarí ló sọ̀rọ̀ yìí ṣe ti gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ojú la sì rí.
Ọ̀rẹ́ òde kún o.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé Zulum, òun náà ló ti gé péréte látàrí ìsinmi lẹ́nu iṣẹ́ eléyìí tó fẹ́ gbà tẹ́lẹ̀ láti gba àlejò àwọn aṣojú láti ìṣọ̀kan orílẹ̀-èdè àgbáńlá ayé Ní ìlú Maiduguri. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù àti ìkọlù gbogbogbà láti ọwọ́ àwọn ikọ̀ afẹ̀míṣòfò báńdíìtì àti àwọn ikọ̀ afẹ̀míṣòfò míì, iléeṣẹ́ ọmọ ológun ní ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi àwọn ọmọ ogun tí wọ́n ta lẹ́nu ṣọwọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Kọ́lọ̀ ń ṣàánú ẹni ní o, kọ́lọ̀ ń má jẹ́ ká rí wàhálà. Ìkọlù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ó kún ojú ìwé ìròyìn, kéèyàn ó máa gbójú ń bẹ̀ ní kéèyàn ó máa káyà àwọn èèyàn sókè torí ọ̀làgbà pọ̀. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní bó o lẹ ti rò pé ó rí, wọ́n ní wọn ò ṣe ní kọ̀ láti jẹ́ kí a máa lo ìlànà ìgbàlódé láti ka ètò òdìbò. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti bẹnu àtẹ́lù bílẹ̀ ìgbìmọ̀ asòfin bí wọ́n ti kọ̀ jálẹ̀ láti jẹ́ kí wọ́n buwọ́ lu ìlànà ìgbàlódé electronic transmission of results. Wọ́n ní tí wọ́n ṣe náà nù nígbà wọ́n ti ní tí wọ́n ṣe lọ́kàn. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Ìjọba ìpínlẹ̀ Kogi ni wọ́n ti kéde títì gbogbo ilé ẹ̀kọ́ pa ní ìpínlẹ̀ náà fún odidi ọ̀sẹ̀ 2 gbáko. Kí ló fà á? Ẹ gbọ́ o, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà níbẹ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn ajínigbé òun náà ni wọ́n ti ń béèrè fún owó tó lé ní igba dáadáa lélẹ́yìí tí wọ́n gbà lórí àwọn ọmọ tí wọ́n jí gbé, 260 million. Òun náà ni wọ́n sọ pé kí àwọn èèyàn wọn kí wọ́n lọ wá wá. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mọ́ wa ṣé etí ìgbọ́ yín ènìyàn wa, èèyàn ará ilé láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni o.
À ń lo àsìkò yìí láti kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí lójú òpó ayélujára, a kí yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí transistor rédíò yín, a kí ẹ̀yin náà o.
Táyé sì ń lo transistor ni.
Ah, wọ́n ń lo àfọwọ́yí, wọ́n ń fọwọ́ yí báyìí.
Wọ́n máa transit ẹ̀. Àwọn oní pẹ́kẹ́pẹ́kẹ́ tán tẹ̀ láàrọ̀ wọ́n ń lò nísìnyí. Àwọn bàbá kan sì ń lò tóòtọ́ tí wọ́n sá bátìrì.
Wọ́n sì tún ń ta titun rẹ̀, ó kẹ̀ wọ́n díẹ̀ ni.
Àwọn yà kò gbúdọ̀ mọ́ wọn, òun gbé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ò gbúdọ̀ mọ́ wọn.
Àwọn tí wọ́n sì ń lo MP, your battery is low, please charge. Your battery is low, please charge.
Kò sí tó dùn yàn tó kí èèyàn máa gbájúmọ́ lọ́wọ́, sound ni máa ń dùn yàn jù. Your battery is low, Èyí máa sáré lódì lódì ni.
please charge. Your battery is low, please charge. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo àwọn nǹkan wọ̀nyí láti máa fi gbọ́ wa, à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Àmín.
Àmọ́ pàtàkì yín o, bẹ́ẹ̀ ṣe dúró tì wá bíi kaṣe ọrùn ní ìkànnì wa níbí, tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, tí ẹ sì ń fìfẹ́ hàn sí wa lọ́tùn, fìfẹ́ hàn sí wa lósì.
Ẹ mà ṣeun. Ẹ mà ṣeun. Ẹ ṣeun ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Láṣẹ Èdùmàrè, iná ìfẹ́ wa kò ní kú o, a ó sì máa rí ire, a máa rí bára wa ṣe.
Àmín.
Ire lójú owó rí, ojú wa yóò ríre bá a ṣe ń jáde lọ láàárọ̀ yìí.
Àmín o.
Bẹ́ẹ̀ ni àní ràrìn fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè kó mọ ogun ó délé kò délé, oroko kò dóko, ó toko òròkò dóko òrókòtò kò ní jẹ́ tiyín.
Àmín.
Bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa.
Àmín.
A nílò gbàdé àṣàṣàmọ̀ṣe àwọn tí wọ́n ń ṣe ìkọlù káàkiri o, níbi tí ìṣẹ̀lẹ̀ náà sì ti ṣẹlẹ̀.
Àmín o.
Ọlọ́run ọba aláwùrábí yóò bu òróró ayọ̀ tí mú ọkàn ẹni balẹ̀, Ọlọ́run yóò bù fún wọn o, láti jẹ́ kí wọ́n ó lè gbàgbé àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ sí wọn tó. Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. À ń kí yín o, ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé òó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomuyomu ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ẹ má yí kúrò lọ́dọ̀ wa o, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ń ojú kan ló sodo sí. Ẹ̀yin bàbá màmá, ẹ kú ìmúra ọjọ́ àyájọ́ olólùfẹ́ àti àṣepapọ̀ pẹ̀lú ọdún 2 tí iléeṣẹ́ Ship FM
Ẹ wá gba tíkẹ́ẹ̀tì.
Ẹ wá gbà, ó ń tán lọ o.
Ẹ wá gbà á.
So ń gbọ́ ẹ̀bùn tí àwọn aláṣẹ ìkànnì yìí tí wọ́n fẹ́ gbé fún àwọn bàbá màmá, tó o bá ń gbọ́ ọ̀kàbìtì Ẹ̀bùn.
ẹ̀bùn. Pé èèyàn kan lè sáré dàgbà láàrin ọ̀sẹ̀ 2 ni kéèyàn padà sí èjì.
Téèyàn tún padà sí nọ́mà padà. Ah, ẹ̀yin ìwọ yìí ti dàgbà tẹ́lẹ̀ gan-an.
Èrò ẹ̀ mo sọ fún ọ pé mo ṣe 25 ní.
Àlọ́ dàgbà, ó ti dàgbà.
Èrò mọ̀mọ́ jò ní mi.
Ìwọ
Jò lábí Yasule tí Yasule ń bí mi.
Ìwọ gba tíkẹ́ẹ̀tì lọ́dọ̀ Elizabeth tó bá ti gbà á.
Àsùpà kí ni ṣé mo fẹ́ gbà fún ọ̀nà ẹ̀wọ̀n ìyá sùn lè jìn.
A mọ̀ fojú 60 wọ̀ ọ́.
Ẹ mọ̀ fojú ẹ wò mí.
Ó ti dàgbà ló ń jẹ́ báyẹn.
Ẹ mọ̀ fojú ẹ wò mí.
Eyín iwájú tìsàlẹ̀ àti tòkè ọ̀kẹ́ fòyọ ni. Tó yín bá ti fòyọ, ọmọ pé ó ti dàgbà lágbà.
So ń bú àwọn àgbàlagbà ni.
Èwo làbùrọ̀ bú? Ṣé bí wọ́n lọ fẹ́ gba tíkẹ́ẹ̀tì?
Ṣé bí wọ́n àgbàlagbà lẹ́yìn wọ́n máa ń yọ ni?
Ṣé bí wọ́n lọ fẹ́ gba tíkẹ́ẹ̀tì?
Ẹnu ẹ̀wọ̀n náà wà.
Ọ̀dà àgbàlagbà tiẹ̀ eyín rẹ̀ ọ̀yọ́.
Aláìyé ìwé yọ lé wa. Bàbá Òṣogbo tó fi kú ní àdéjọ 110, eyín rẹ̀ pé bẹ́ẹ̀ ni.
Ẹ títí wọ yìí àgbàlagbà tiẹ̀ eyín rẹ̀ ọ̀yọ́.
Ah, irọ́, Bá a ṣe Gbogbo àwọn tẹ́yìn tiẹ̀ ń sájẹ ní ìsìn.
Sórí bàbá Òṣogbo tó ń wíwùn. Bàbá Òṣogbo sáwọn yẹn jẹ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ló ń sá ìwọ ọ̀yà dòrò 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 ka iye ọ̀sẹ̀ tó wà nínú ọdún kan kó sírò ẹ̀ pẹ̀lú ọdún 2, ka iye àwọn tó ti sájẹ.
Ìsáyàn jẹ.
Ó sáyẹn jẹ́ bó.
Àwọn èèyàn ní sáyẹn jẹ lórí prógámù.
Ìwọ ń sáyẹn jẹ, bó ṣe ń sá wọn jẹ́ ń ta ló ń sá wọn jẹ́ nù yàrá.
Abẹ́rẹ́ kéré.
So ìwọ tó wà ń sáyẹn jẹ, bó lè yín rè ṣe níyọ, lọ múra kalẹ̀, yín rè ọyọ tó bá ti dàgbà.
Ìwọ náà nǹkan, ìwọ ò tiẹ̀ sáyẹn jẹ.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa láàárọ̀ yìí, eré là ń fọmọ ayò ṣe o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà, adúpẹ́ lọ́wọ́ yín tí ẹ wà pẹ̀lú wa, ẹ̀yin tí ẹ ń bá wa gbọ́ròyìn àmọ̀mọ́ lóore, adúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà ta ti ń foge sí i. Nítorí àkókò wa, ambassadọ̀ Ọlánrewájú Álímì ló kọ tèmi, káwọnú ìròyìn ọ̀hún nísànsán.
Tó káwọnú ìròyìn ọ̀hún ló kù o. Ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú lórí ọ̀rọ̀ àpèrè Àwùjalẹ̀ títí ilẹ̀ Ìjẹ̀bú ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ránṣẹ́ ẹ wá wí tẹnu yín sí àwọn afọbajẹ kan. Kí ló fà á lórí gbígba owó ìgbọ̀bẹ́? Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune bí wọ́n ṣe tì í jáde, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìwé ṣọwọ́ sí àwọn afọbajẹ kan o láti wá wí tẹnu wọn ní àgọ́ àwọn tí wọ́n ń rí sí ìwà tó ní ṣe pẹ̀lú ìlọ́nilọ́wọ́gbà àwọn SCID. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Tribune bó ṣe tì í jáde o lónìí yìí náà ni òní ọjọ́bọ̀ ọjọ́ 5 oṣù kejì ọdún 2026 tí a wà yìí ni wọ́n sọ wípé kí àwọn ẹni náà kí wọ́n yọjú bọ̀m̀bọ̀ sí àgọ́ ọlọ́pàá tó wà ní agbègbè náà o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn ẹni náà ni wọ́n pe orúkọ wọn ní Òlẹ́sà títí Ìjẹ̀bú Òde, Olóyè Rasheed Adésànyà àti Ọ̀túnba Jimoh Lawan. Àwọn ènìyàn yìí ni wọ́n sọ wípé kí wọ́n yọjú, wípé wọ́n ní ẹjọ́ jẹ́ àti wípé àwọn ní ọ̀rọ̀ láti fi gbó wọn lẹ́nu o. Nínú ìwé tí wọ́n fi sọwọ́ ọ̀hún ní igbákejì kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Gbóyèga Adéoyè, òun ni ó bu ọwọ́ lu ìwé ọ̀hún tó sì taari ẹ̀ sí àwọn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n ó tètè yọjú ní wàrà ń ṣèṣà. Ó ní lábẹ́ ìwé òfin tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò, ìwé òfin ẹsẹ̀ 214 títí ìwé òfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tọdún 1999, èyí tí wọ́n ṣe àtúnṣe rẹ̀ ní ọdún 2020, ẹsẹ̀ ìkẹrin ìwé náà ló ti ró iléeṣẹ́ ọlọ́pàá láṣẹ láti fi ìwé ṣọwọ́ sí àwọn tí wọ́n bá fẹ́ fi ọ̀rọ̀ gbó lọ́fun pọ̀ wípé ẹ wá, ẹ yọjú síta kẹ́ ẹ wá wí tẹnu yín. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn ọ̀hún jáde, ẹ lè fẹ́ wò ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ó wà níbẹ̀ o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti ń wà. Wọ́n ní báyé bá ń yí ká máa báyé yí, bígbà bá ń yí ká máa bá gbà yí, ẹni tí ọba bá gbà yí olúwa rẹ̀ á bá gbà lọ. Bá èṣù orí mi lèmi ń bọ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti jó di mímọ̀ wípé ibi ayé ń yí sí àwo ò tí ì yí bẹ̀, a sì fẹ́ wà ní igun eléyìí tá a wà tẹ́lẹ̀. Òun náà ní lórí ọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n gbé òfin lé lílo ètò àti mọ́ rí ìbò lójú ẹsẹ̀ bá a bá ṣe ń dì í, ìyẹn electronic transmission of results, eléyìí tí yóò mọ̀ gbé ìbò jáde lójúṣẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, wọ́n ní látàrí bí àwọn èèyàn èèkànlẹ́ẹ̀kan láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe dúró gogogo lórí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ jẹ́ kí àtúntò kó bá ètò òdìbò orílẹ̀-èdè Nàìjíríà, kí a máa lo ìlànà ìgbàlódé eléyìí tí yóò máa jẹ́ kí ètò òdìbò kó máa lọ ní serere àti wẹ̀rẹ̀rẹ̀.
Tí a fi lè máa rí ètò bí wọ́n ṣe ń dìbò lójú ẹsẹ̀, electronic transmission of result tí ó mọ̀ transmit rẹ̀ live, bá a ṣe máa rí wọn ni ọ kò sáàyè irú rẹ̀ o. Bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, òun náà láṣẹ máa ṣe. Ilé ìgbìmọ̀ aṣòfin òun náà ni wọ́n ti gbé òfin kalẹ̀ lánàá, tẹ́sí jẹ́ ó di mímọ̀ wípé àwọn tó buwọ́lù ní ìlànà tá a máa ń lò tẹ́lẹ̀, òun náà ni a tún máa lò láti ka ètò òdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kò sí àtúntò, kò sì sí ìlànà kankan eléyìí tí yóò gbé yàtọ̀ sí bó ti ṣe wà tẹ́lẹ̀. Ẹni tí ó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Godswill Akpabio, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ìlànà tí wọ́n ti gbé kalẹ̀, ìlànà tọdún 2022, òun náà ni wọ́n ó tún buwọ́lù lọ́dún 2026, nítorí pé ìlànà yìí òun náà ni a ti mọ̀ tó sì ti dá wa lójú, nítorí pé ìlànà yìí òun náà ni ó fi àyè lẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn ó máa rí bí wọ́n ti ṣe ń kà á ní ọwọ́ sọ́wọ́ nílànà eléyìí tí ó ti wà tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n máa gbé ìbò, wọ́n máa gbé lọ sí àkàtà àwọn tí wọ́n máa kà á, tí wọ́n sì máa kéde ìbò ọ̀hún pé iye báyìí ọ̀nà lọ́jẹ́. Wọ́n wá fò lórí yùn, wọ́n fò sórí ọ̀rọ̀ òfin láti máa fún àwọn tí wọ́n bá gbé bò tàbò jíbò àbí ràbò tí wọ́n bá gbé ní ọdún 2027, wípé wọ́n gbé ìlànà kan kalẹ̀ lọ sílé ẹjọ́ wípé kí ẹ̀wọ̀n wọn máa jẹ́ ọdún 10. Wọn ní ọdún 10 ti pọ̀ jù lórí kíni, lórí ipa agbébò àtàbò àjíbò a bá lo ìlànà tí ọ̀tọ̀ láti ṣe dìbò. Ó ní ọdún 2 náà ti tó, kí là ń ṣe náà tá a fi máa lo ọdún 10? Ṣùgbọ́n ìlànà tí wọ́n kàn pààrọ̀ níbẹ̀ náà ni pé n tí wọ́n fi máa sanwó òtanràn mílíọ̀nù 2 tẹ́lẹ̀, ẹjọ́ àgbè sí mílíọ̀nù 5, eyín ó sì tún dáa. Ṣùgbọ́n àwa fún wọn ní ọdún 10, ọdún 10 bò ó lórí kíni sọ́pà àyàn ni wọ́n ní ọdún 2 òun náà ti tó. Wọ́n kókó kókó bẹ̀ náà ni pé ìlànà tó wà tẹ́lẹ̀ òun náà ló sì wà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ ròyìn ọ. Nàìjíríà, ẹni ọgbọ́n mẹ́ ẹni ọgbọ́n, ẹni ọgọ́ mọ́ ní ọmọ ra wọn, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá sọ fẹ́ ni ọgọ́ yóò dìjàngbọ̀n.
Yóò dìjà o, owó rọrùn san, ẹ̀wọ̀n ò ṣeé fi jura.
Bàbá.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n fi gbòòrò òfin gbé àwọn ènìyàn méjì kan o, tí wọ́n kẹ́fín wípé afurasí adigunjalè alọ́kólóhunkígbe òjálé onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn tí wọ́n ń sọ onílé sínú kologbo, àwọn tí wọ́n ń dá àìbalẹ̀ ọkàn kalẹ̀ sáàrin àwọn ènìyàn láàrin ìlú òun ni àwọn ẹni yìí o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ṣe bí ọjọ́ kan tolè ọjọ́ gbogbo ń tolóhun. Ìdí rèé tí ajere ìwà ìbàjẹ́ yìí tó fi símọ́ àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ ọkùnrin tó sí mọ́ wọn lórí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ajégúnlẹ̀ àti ní Ọ̀jọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ìwé ìròyìn Daily Post ó jábọ̀ wípé ní àná ọjọ́rú ní iléeṣẹ́ ọlọ́pàá, láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Abímbọ́lá Adébísí, òun ló gbé ọ̀rọ̀ náà jáde tó sì sọ wípé ẹni àkọ́kọ́ táwọn náwó mú, àwọn náwó mú ní agbègbè Ajégúnlẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú tí wọ́n ta àwọn iléeṣẹ́ ọlọ́pàá lólobó wípé àwọn adigunjalè wọ́n fẹ́ ṣe iṣẹ́ láabi wọn o, tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n sì tètè ta mọ́ra, tí wọ́n gba ibi tí wọ́n fi tó wọn létí lọ o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn tí wọ́n pe orúkọ wọn ní Technical Team Code Name Thunder Blast, àwọn eléyìí ni wọ́n tètè kó àwọn ọmọọṣẹ́ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, tí wọ́n kó wọn lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti fẹ́ wáyé, tí wọ́n sì fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó jẹ́ afurasí adigunjalè tí wọ́n pe orúkọ rẹ̀ ní Waheed Oorelópé, ẹni ọdún 37 ni wọ́n fi páńpẹ́ ọba mú ọ̀hún, tí wọ́n sì bá ìbọn léwọ́ àgbélẹ̀rọ pẹ̀lú ọta ìbọn tí wọ́n bá lọ́wọ́ rẹ̀. Wọ́n tún fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wàsíù Sọ́nibárẹ́, ẹni ọdún 29. Àwọn méjèèjì yìí wọ́n tún bá ìbọn ìléwọ́ lọ́wọ́ Sọ́nibárẹ́ yìí pẹ̀lú ọta ìbọn. Nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbó wọn lẹ́nu, wọ́n rí wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ìwádìí yóò sì tẹ̀síwájú lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ó gbà wọn mọ́ gbàgà, wọ́n ó sì jólàǹbà pa ní iwájú òfin. Iléeṣẹ́ ọlọ́pàá wà fi ń tó àwọn ará ìlú létí wípé tí wọ́n bá kẹ́fín àwọn ọ̀rọ̀ kan tàbí Wọ́n fẹ́ tètè pe àwọn ní ìpè pàjáwìrì, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni wọ́n lè pe iléeṣẹ́ ọlọ́pàá sí o: 07061019374 tàbí 08065154383 8. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Bẹ́ẹ̀ mọ̀ pé ìsọ̀rọ̀ báyìí òun náà ni gbèsè ìsúnkun sí, bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ gangan o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹ bá sọ wípé wọn ò ní sọ́dọ̀fin láti máa jẹ́ kí wọ́n máa lo ìlànà ìgbàlódé láti ka ìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú People's Democratic PDP òun náà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ti jó di mímọ̀ wípé a ti mọ̀ wípé bí ó ṣe rí òun náà rèé òbí lẹ́gbẹ̀mọ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ṣe kọ̀ jálẹ̀ láti jẹ́ kí wọ́n buwọ́lu ìlànà ìgbàlódé láti máa fi ka ètò òdìbò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí n tó dojú tì ní tó sì bani lọ́kàn jẹ́ jọjọ látàrí bí wọ́n ti ṣe kọ̀ jálẹ̀. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún òun náà ló sọ̀rọ̀ látẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde ní igun ti Tanimu Turaki, ìyẹn Comrade Ini Ememobong. Òun náà lọ́sọ̀ọ́ta bọ̀ǹgì tó sì jẹ́ òdì mímọ̀ wípé ẹ wo ihun tí àwọn ọmọ iléègbìmọ̀ asòfin eléyìí tí wọ́n ṣe lánàá òde yìí, ó lé pọ̀ nítorí pé ó hó hẹ́ nílé ìgbìmọ̀ asòfin látàrí bí wọ́n ṣe ń jù ú sọ́tún jù ú sósì, tí wọ́n sì padà sọ wípé ẹ wo ìlànà tá à ń lò tẹ́lẹ̀ òun náà ni a máa lò. Nígbà tí Ememobong tí ó máa sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé níbi ojúlàdé yìí ká tún sọ pé tí a ti ń ṣe tẹ́lẹ̀ òun náà látún máa ṣe lọ. Eléyìí ọmọ jẹun tó tini lójú tó sì bani lọ́kàn jẹ́. Ó ní tí e bá ṣe pé Ilé Ìgbìmọ̀ Asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn aṣòfin, wọn ò tí ì fẹ́ jẹ́ kí ètò òdìbò orílẹ̀-èdè Nàìjíríà kọ́wọ́ ẹ̀wọ̀ ọ̀fun ló kọ́wọ́ ẹ̀wọ̀ ọ̀tún kí àkóyawọ́ kọ́ wà ń bẹ̀. Wọ́n ní gbogbo eléyìí òun náà lọ́fàá tí wọ́n fi sọ pé àwọn ọ̀fẹ́ àwọn ọ̀gbà kí ìlànà tí ó mọ kàbò lójú ẹsẹ̀ ní bí wọ́n bá ṣe ń dì í. Wọ́n ní iná wọn fi sọ pé àwọn ò faramọ́. Ó ní nígbà tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sẹ́nítọ̀, ẹ̀yin tó jẹ́ pé 191 nìyí tẹ́ ẹ wà nílé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, tẹ́ ẹ sì ń sojú àwọn ọmọ orílẹ̀-èdè yìí jákèjádò, tí ó wá jẹ́ pé ẹ wá lè sọ ihun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ bí kò ṣe ihun tẹ̀yin fẹ́ láàrin ara yín. Ó ní nǹkan tí ó ṣẹlẹ̀ yìí ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ o, nítorí pé ìlànà ìgbàlódé yìí ó ní ò bá mú òpin bá bí wọ́n ṣe máa ń gbébò tàbò jíbò àbí ràbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lélẹ́yìí ó ti á wá fi hàn wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin wọn ò ṣetán láti jẹ́ kí ìlànà ètò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà kọ́wọ́ ẹ̀wù ọ̀tún. Ó ní àwa ń sọ fún àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin o wípé bọ́ bá ṣe é ṣe kẹ́ ẹ tún ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ó ní eléyìí yóò mú ìlànà tí ó mú ìlànà ìdàgbàsókè bá ètò òdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé ẹ̀yin náà ni ẹ̀dọ́yọ̀ tẹ́ ẹ sì tọ̀yọ́ bọ̀, ẹ̀yin náà lẹ lè sọ pé ó rí bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ lè sọ pé òun kò rí bẹ́ẹ̀ mọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí ló ti jáde wá tó sì fi ọwọ́ bani lẹ́mìí. Kọlọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara ní ìlú Kayama, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí 85 ni àwọn báńdíìtì ikọ̀ afẹ̀míṣòfò yìí ni wọ́n ṣe kú pa o. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ni ó ti sọ̀rọ̀ síta sí etí gbogbo àwọn ènìyàn ìlú wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí 85 ni àwọn báńdíìtì yìí ni wọ́n ṣe kú pa. Gómìnà ìpínlẹ̀ Kwara ó sọ̀rọ̀ yìí nígbà tó ṣe àbẹ̀wò sí agbègbè Kayama níbi tí ìṣẹ̀lẹ̀ làlúrí yìí tó ti ṣẹlẹ̀ lánàá ní alẹ́ àná, ìyẹn alẹ́ ọjọ́rú àná ni gómìnà ló ṣe àbẹ̀wò náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bí wọ́n ṣe fi léde, gómìnà ló kọ́wọ́rìn pẹ̀lú olórí àwọn òṣìṣẹ́ àti àwọn aláṣẹ ìjọba ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà náà ṣàlàyé wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí 85 yìí Ni wọ́n ṣe kópa tí ìṣekúpa wọn ọ̀hún tó sì wáyé láti ọwọ́ ikọ̀ àwọn afẹ̀míṣòfò bandits. Ó ní eléyìí yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé, kájínigbé ká béèrè owó ìtúsílẹ̀. Ó ní eléyìí yàtọ̀ o. Ó ní àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí wọ́n ṣekú pa yìí ni wọ́n sọ wípé kí wọ́n jọ̀wọ́ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń ṣe, ṣùgbọ́n ó sọ wípé wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Ó ní eléyìí gan ló ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ ìṣekúpa wọn tí wọ́n fi ṣekú pa wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, Gómìnà AbdulRazaq ó tẹ̀síwájú wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti buwọ́lu kí àwọn ọmọ ogun tí wọ́n mọ iṣẹ́ ogun ṣe dójú òkodoro wá pé kí wọ́n lọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí wọ́n lọ sí agbègbè Káyàmá láti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ń ṣe ẹ̀mí àwọn ènìyàn báṣubàṣu, kí wọ́n fi gbòòrò òfin gbé wọn, kí wọ́n sì lè jó lamba pa ní iwájú òfin. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Daily Post ló post rẹ̀ ọ̀hún jáde o. Ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn
Ọjà lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Nígbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run ọba àlá láti wá, ọ̀dọ̀ rẹ̀ la ó padà sí. À ń kéde ìpapòdà bàbá wa, bàbá bàbá wa, Alhaji Abdulkareem Àtàndá Máfèyí ṣòpin oore. Tí wọ́n jáde láyé lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún tó kọjá kejìlá. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run ọba àlá láti wá, ọ̀dọ̀ rẹ̀ la ó padà sí. À ń kéde ìpapòdà bàbá wa, bàbá bàbá wa, Alhaji Abdulkareem Àtàndá Máfèyí ṣòpin oore. Tí wọ́n jáde láyé lọ́jọ́ 19 oṣù kejìlá ọdún tó kọjá lọ. December 19, 2025. Àdúrà 40 ọjọ́ àti àṣekágbá àsìkò kẹyìn. Ìdáhùn yóò wáyé ní ọjọ́ keje oṣù kejì ọdún yìí, Saturday 7 February 2026. Ní Ọ̀kákà Community Grammar School. Ọ̀kákà oníwà àti ọjọ́ náà ni Adíláṣe Dr. Sulaimon Babatunde Sọ́ibú Bayani láti ìlú Ìlọrin. Reception wẹ̀jẹ̀wẹ̀mú yóò tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi tí gbajúgbajà olórin fújì Alhaji Sẹlẹ̀kà láti ìlú Ṣakí yóò ti máa forí dábìrà níbẹ̀. Ọkọ ọmọ àti ọmọ ọmọ lọ́gbẹ̀yìn bàbá. Abdulkareem Àtàndá Máfèyí ṣòpin oore. Ọmọ àbùtúkà, ọmọ abínú ìṣọ̀yọ́, ọmọ abínú akin, ọmọ òrèékù sọ̀gbọ́n. Ọmọ ikú lọ tán, ọ̀gbọ́n òṣè mú wálé mọ́. Ọmọ ṣùgùdù pẹ́pẹ́ lẹ́kùnlé ènìyàn ṣàfojúdi. Abíọ́lá bàbá jọjọ, Olúkòsì bàbá sí ẹ̀. Ọmọ abínú wọdò lẹ́ẹ̀rùn gángan. Ọmọ adọ̀gẹ̀dẹ̀ mú tòun tẹ̀gùn. Ọmọ alóògùn bí àrọ̀ ni. Olówó lolúkòsì bàbá wa. Olówó lolúkòsì bàbá wa. Òun làgbà tó kó àdọ́kàkà yìí. Olówó lolúkòsì bàbá wa.
SIP 89.1 FM, the only entrepreneur radio, has clocked 2 years. Hooray! To celebrate this second anniversary, SIP Holding Company Limited is coming up with a special geriatric program on Saturday, 14 February 2026, Valentine's Day. The program starts at 10 a.m. with free healthcare services and lots of fun after. It's going to be a day to remember forever. Tickets are available at SIP FM Okeho for 15,000 naira only per person. Damdaf CBT Center, opposite Kajola Local Government Quarters, Okeho, is the venue of this great event, the first of its kind. Our papas, mamas, grandpas, grandmas, 65 years old and above need to celebrate you and go back home with remarkable gifts and things to remember. Great things always happen in your darling station, Tip 89.1 FM. Don't miss the fun. The older, the merrier.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ń fi àsìkò yìí, wọ́n fi ń tó gbogbo ènìyàn ìlú Òkè-Ò àti agbègbè rẹ̀ létí wípé ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó sì ṣí kalẹ̀ gbáyàwó fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ lo masíìnì tuntun ìgbàlódé. Masíìnì yìí ló ń ṣiṣẹ́ láti na oríkèéríkèé ara àwọn ènìyàn bíi kaṣin apá, kaṣin ẹsẹ̀, kí ìbàdí kó máa faniṣo àti kí oríṣiríṣi ẹ̀yà ara kó máa roni. Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe àgbéjáde masíìnì tuntun òyìnbó yìí láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro tó ń báni fínra nínú àgọ́ ara. Owó tí àwọn ènìyàn tí wọ́n fi ń lo masíìnì yìí, owó rẹ̀ ò wọ́n rárá. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi kùdìẹ̀kudiẹ yìí ni yóò di ohun ìgbàgbé tí ẹ bá lè gbìyànjú láti lo masíìnì yìí. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n fi ń tó wa létí wípé ilẹ̀kùn àwọn ó sì ṣe kalẹ̀ gbáyàwó ní ìlú Òkèèwò lónìí yìí.
Bẹ̀rẹ̀ láti aago 8 òwúrọ̀ ni àwọn ènìyàn ni wọ́n ti lè wá láti wá lo máṣíìnì ìgbàlódé yìí. Àwọn tí wọ́n bá fẹ́ lo máṣíìnì yìí, kí wọ́n má jẹun òkèlè, wọ́n lè mu ẹ̀kọ tàbí kí wọ́n mu tíì fẹ́rẹ́fẹ́ láti jẹ́ kí máṣíìnì yìí kó ṣàyẹ̀wò bó ṣe tó àti bó ṣe yẹ sínú àgọ́ ara wọn. Bẹ́ẹ̀ ni oògùn wà fún títà o fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ jẹ́ aláràtúntà. Bẹ́ẹ̀ ni oògùn wà fún títà fún àwọn tí wọ́n bá fẹ́ ra oògùn ní iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ó sì lò ó. Olú iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè o lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkè o ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá ní iléeṣẹ́ Ralac Ventures wà ní ìlú Òkè o. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Ẹ̀yin ènìyàn ìlú, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ship FM dàràbà ó digi àlọ́yè. Ọdún 2 rèé tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Àyájọ́ ayẹyẹ ọdún 2 Ship FM lórí afẹ́fẹ́ pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o. Nítorí bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ará ìlú, àwa náà nífẹ̀ẹ́ yín. Ìdí rèé tí àwọn aláṣẹ Ship Holding lápapọ̀ tí wọ́n fi gbé ètò pàtàkì kan kalẹ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2026, ọjọ́ àyájọ́ olólùfẹ́, Damdaf CBT Center, opposite Kajola Local Government Quarters ní ìlú Òkè O ní ètò náà yóò ti wáyé láago 10 òwúrọ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ ni wọ́n fi ṣíde pẹ̀lú ètò mìíràn fún ìgbáyégbádùn àwọn ará ìlú. 15,000 náírà, ₦15,000 ní owó tíkẹ́ẹ̀tì. Ship FM lẹ́ẹ̀ ti rí tíkẹ́ẹ̀tì gbà. Ẹ̀bùn tó ju owó rẹ̀ lọ ó wà nílẹ̀ fún gbogbo bàbá màmá tó bá lè gba tíkẹ́ẹ̀tì yìí. Àwọn tọ́jọ́ orí wọn wà láàrin 60 ọdún sókè ni yóò ní àǹfààní láti gba tíkẹ́ẹ̀tì náà. Bàbá màmá, ẹ wá fún ojú lóúnjẹ kẹ́ ẹ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín níbi ètò ayẹyẹ ọdún 2 Ship FM lórí afẹ́fẹ́ àṣepapọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ máa bọ̀ wá kájọ fi ìdùnnú hàn síra wa. Àgbàlagbà lápè, a ò pọmọ kékeré.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà níbi tí a ti lọ polówó ń tà ń tà, nítorí pé ń tà ń jẹ kọ́ là ń tà. Kìí sòwe tí àwọn ọmọ onígàárí tí wọ́n lè pa, kìí sòwe táwa gan lè pa.
Ọmọ ń búrẹ́dì gan gbọ́dọ̀ pa.
Àwa ń tà ń jẹ là ń tà o.
Là ń tà o.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti mú ìròyìn eléyìí, níbi tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ gómìnà lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú PDP, Suswam, tó ti fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó ti fi ilẹ̀. Gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Benue, Senator Gabriel Suswam, òun náà ni ó mọ̀ ti fi ó ti kọ̀wé tó ti ní òun ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Ìwé yìí òun náà ló kọ tó sì buwọ́lù fúnra rẹ̀, ìyẹn ní wọ́ọ̀dù eléyìí tó ti jáde, Mbagba Ward Council. Eléyìí náà ni ó ti fi ìwé lẹ̀ wípé òun ò ṣẹgbẹ́ òṣèlú PDP mọ́. Ìwé yìí náà ló filẹ̀ ní ìlú Makurdi nígbà tí ó pe àwọn oníròyìn, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò tó ń wà yìí, ó jẹ́ nǹkan tí ó nira fóun díẹ̀ láti fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀, nítorí pé kò sí bóun ó ṣe kọ ìtàn ayé òun tí ẹgbẹ́ òṣèlú PDP tí ò ní jáde ńbẹ̀. Ó ní láti bí 20 ọdún jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn, òun náà lẹ́gbẹ́ òṣèlú PDP ní ẹ ti jẹ́ mọ̀lẹ́bí fún òun, tóun sì jẹ́ ọ̀kan pàtàkì lára wọn. Ó ní nínú àwọn ìpínlẹ̀ eléyìí tí òun sì ṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà, òun mọ̀ wípé èèkàn òun náà lòun lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP. Òun wọlé gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin, òun ṣe gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, kódà òun tún ṣe sẹ́nítọ̀ nílẹ̀gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní àwọn àǹfààní yìí òun ò mọ̀ lè tá a dànù, nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ eléyìí tí ó ní ipa nínú òun náà ni o. Ó ní ṣùgbọ́n ìtọ́fà táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi máa wò wípé ẹ dákun, ṣẹ́gbẹ́ yìí só ní ọjọ́ ọ̀la fún àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́ òun náà ni wàhálà lónìí, wàhálà lọ́la eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Eléyìí náà ló sì fà á tó ń fi wò pé ẹ wo bí ilẹ̀ yóò bá ṣe é gbé, Òun ó gba oko bòmíì lọ. Ó ní ṣùgbọ́n lásìkò tó ń wà yìí, òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, bó tilẹ̀ jẹ́ pé ìròyìn ò tí ì sọ inú ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó ń lọ. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn yìí ló wà o. Kí gbogbo àwa òbí àti alágbàtọ́ ká kìlọ̀ fún àwọn ọmọ wa tí wọ́n bá ń lọ sí ilé ẹ̀kọ́ gíga o. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì Àkùngbá Àkókó èyí tó wà ní ìpínlẹ̀ Ondo, àwọn méjì ni wọ́n tẹ̀rì sínú adágún omi èyí tó máa ń wà ní ilé ìtura. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Adékúnlé Ajásin tó wà ní Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo ni wọ́n tẹ̀rì sínú adágún omi swimming pool èyí tí wọ́n ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àti àyájọ́ ètò gbígba àwọn akẹ́kọ̀ọ́ tuntun wọlé, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta, DSP Àbáyọ̀mí Jimoh. Òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà fún àwọn oníwèé ìròyìn, tó sì ṣàlàyé wípé àwọn arákùnrin méjì tí wọ́n tẹ̀rì sínú omi ọ̀hún, orúkọ ẹni àkọ́kọ́ òun ló ń jẹ́ Olùdáre Ọpẹ́yẹmí, ẹni ọdún 22, àti Adégbọlá Blessing, ẹni ọdún 19. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà bó ṣe wí, wọ́n sọ wípé Blessing òun ni wọ́n kọ́kọ́ rí yọ níbi nǹkan bíi aago 8 alẹ́ ní ọjọ́ 29 oṣù kínní, nígbà tí àwọn tó jẹ́ akẹ́tọ̀ọ́ ibi omi adágún yìí tí wọ́n rí tó ti ń pe àbú àbú, tó ń nawọ́ sókè, ni wọ́n bá sáré dìgbàdìgbà ni wọ́n sì lọ fà á jáde o. Ìgbà tí wọ́n fà á jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ní àwọn nǹkan tí wọ́n máa ń fún àwọn tó bá lè gbàdé ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Wọ́n ń tẹ ikùn rẹ̀, wọ́n ń tẹ oríṣiríṣi láti dóòlà ẹ̀mí rẹ̀. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Níbẹ̀ ni àwọn elétò ìlera ni wọ́n ti ṣe iṣẹ́ wọn, tí wọ́n sì dóòlà rẹ̀, tó sì padà dìde dúró. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n gbé lọ fún àwọn òbí rẹ̀ nílé. Ẹnì kejì tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olùdáre Ọpẹ́yẹmí, ẹni tó jẹ́ ẹni ọdún 22, nígbà tí wọ́n rí òun náà yọ ò ni wọ́n gbé òun náà dìgbàdìgbà. Lẹ́yìn ìgbà tí wọ́n tẹ omi jáde níkùn rẹ̀ tán, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn títí ìpínlẹ̀ náà tó wà ní Ìkàrẹ́ Àkókó. Níbẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ elétò ìlera ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé òkú ni wọ́n gbé wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti fi ń tó àwọn ènìyàn àti àwọn ará ìlú létí wípé ẹ kìlọ̀ fọ́mọ yín tí wọ́n bá fẹ́ lọ sí ilé ẹ̀kọ́. Ìwé ìròyìn The Sun ló di ìròyìn ọ̀hún jáde, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, kọ́lọ́hún kó ṣàánú ẹni ni o. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí tóun náà rí bákan ò, níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti pàṣẹ wípé kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí, àwọn ẹ̀ka eléyìí tó máa ń mójútó ìṣẹ̀lẹ̀ yàjóyàjó àti àwọn tó máa ń kojú àwọn agbésùmọ̀mí, ààrẹ ti pàṣẹ ò kí wọ́n lọ sí ìjọba ní agbègbè eléyìí tí ìkọlù tó ti wáyé ní ìpínlẹ̀ Kwara ní agbègbè Kaima. Níbẹ̀ òun náà ni ààrẹ ló ti pàṣẹ o. Ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu náà ló ti pàṣẹ kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n takọ́sọ lọ sí ìjọba ìbílẹ̀ Kaiama eléyìí tó wà ní ìpínlẹ̀ Kwara látàrí ìkọlù eléyìí tó gbọ̀ngbọ́n tó wáyé sí àwọn ará olùgbé Wòrò àti Nuku ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ìpàṣẹ yìí náà ló wáyé o lẹ́yìn ìgbà tí ó dé etí gbọ́ ààrẹ orílẹ̀-èdè yìí wípé níṣe ni ìkọlù ọ̀hún òun náà ló wáyé o látàrí bí àwọn agbésùmọ̀mí agbébọn eléyìí tí wọ́n kọlù àwọn ènìyàn tí wọn ò lè gbèjà ara wọn. Wọ́n ní lásìkò eléyìí tí ìròyìn yìí tí wọ́n ń kó jọ náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n ti kéde wípé wọ́n ti gbẹ́mìí mì báyìí náà ni wọ́n ti pé 95 níye. Nínú ọ̀rọ̀ eléyìí tí ààrẹ sọ náà, làárẹ̀ ti bu ojú àìtọ́ wo wípé ah, eléyìí mọ̀ lágbára, àwọn eléyìí wọn ò ní ojú àánú ẹni tí ó lè pa àwọn tó jẹ́ pé wọn ò lè gbèjà ara wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìfiléde fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bòun náà ṣe wí, ó jẹ́ ó di mímọ̀ wípé inú bí ààrẹ lórí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ yìí o, nítorí pé àwọn ènìyàn yìí wọn ò tiẹ̀ mọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ń kọlù yìí wọn ò ní nǹkan tí wọ́n lè fi gbèjà ara wọn, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ ló ń kọlù àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí. Nígbà sì gbọ́, àwọn ẹlẹ́sìn mùsùlùmí náà ni àwọn eléyìí tí wọ́n wá kọlù wọ́n, ètò ni wọ́n pè wọ́n ní jihadist, òun náà ni wọ́n pè wọ́n, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé irú kọlù wo òun náà là ń kọlù wọ́n ní ṣe bẹ́ẹ̀ sìn eléyìí tó yẹ kó máa kéde àlàáfíà, òun náà lẹ́yìn tí fẹ́ sọ di ẹ̀sìn Eléyìí tí ó mọ̀ sọ yín di àwọn ìpànìyàn, gẹ́gẹ́ bí àwọn tí ó ṣojú wọn kòró gẹ́gẹ́ bí wọ́n ti wí. Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọ́n wáyé òun náà ni wọ́n sọ àwọn èdè eléyìí tó jẹ mẹ́ẹ̀sìn mùsùlùmí lẹ́nu wọn lélẹ́yìí tí ó sì bani lọ́kàn jẹ́ jọjọ, nítorí pé àwọn tí wọ́n pa tí wọ́n gbẹ̀mí mì jù àwọn mùsùlùmí òun náà ni wọ́n ò, tí wọ́n sì ṣe àdúrà pé fún Ọlọ́run Ọba àlá kí Ọlọ́run gba àbọ̀ àwọn tí wọ́n pa ọ̀hún, kí àwọn mọ̀lẹ́bí wọn kọ́lọ́run sì fún wọn ní àǹfààní láti jẹ́ kí wọ́n lè gba àdánù ọ̀hún, láti lè gbà á mọ́ra. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Tó kọlọ́run gbà wá.
Àmín o.
Lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù àti fífẹ̀mí ẹni ṣòfò, ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti fi àwọn ọmọ ogun wọ́n fi ṣọwọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti kún wọn lọ́wọ́ o. Ṣebí tí apá bá kún itan ìtò hàní o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti wà ní ìṣọ̀kan báyìí láti fi ìgbànú kan sọ̀já wáwọ̀rọ̀kọ̀ fi ṣàdáwá ojútùú àti ọ̀nà àbáyọ sí oríṣiríṣi àwọn ìṣòro àti àìbalẹ̀ ọkàn èyí tó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà látọwọ́ ikọ̀ àwọn agbésùmọ̀mí àti ikọ̀ àwọn báńdíìtì tí wọ́n ń pa àwọn ènìyàn bíi ẹni pa ẹran. Iléeṣẹ́ ológun ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti kéde wípé àwọn ti fi ikọ̀ ológun àwọn ti fi ṣọwọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti ran àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti lè ṣẹ́gun sẹ́tẹ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí àti àwọn ikọ̀ míì tí wọ́n jẹ́ olubi tí pọnmọrẹ́lẹ́wẹ̀ tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú gùdùgùdù. Gẹ́gẹ́ bí ọ̀gágun ojú òfurufú Devin R.M. Adinson, òun ló fi ọ̀rọ̀ náà léde tó sì ṣàlàyé nínú àtẹ̀jáde náà. Ọ̀gágun yìí òun ló ń rí sí ètò ààbò ilẹ̀ adúláwọ̀ àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà láàrin orílẹ̀-èdè adúláwọ̀ àti ilẹ̀ Amẹ́ríkà nípa ètò ààbò. Òun ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ọ̀gágun Adinson ó sọ fún àwọn oníwèé ìròyìn wípé àwọn yóò ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn ìgbà tí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan tó ti wà láàrin orílẹ̀-èdè méjèèjì, nítorí wípé òjò tí ń pàkín ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ ni èjì ń pa o, ojú sì ti ọ̀rẹ́ mi, ojú òtì mí, olúwa rẹ̀ kò lójútì ní o. Wọ́n sọ wípé bí ètò ààbò bó ṣe mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà kò bójúmu tó, ìdí rèé o tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí. Wọ́n sọ wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìpàdé kan tí ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà tó lọ ṣe lọ́hùn-ún láti wá ìrẹ́pọ̀ ilẹ̀ òkèrè láti fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè bá wa ṣẹ́gun sẹ́tẹ̀ gbogbo ìṣòro ètò ààbò. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ìròyìn ti gbé wípé Babagana Zulum òun náà ni ó ti gé péréte báyìí ìsinmi lẹ́nu iṣẹ́ rẹ̀ eléyìí tí ó yẹ kó lọ látàrí bí àwọn aṣojú láti ìṣọ̀kan àgbáyé eléyìí tí wọ́n ti wá ṣe àbẹ̀wò ìyẹn sí ìlú Maiduguri. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde nínú ìwé ìròyìn tó sì di ìròyìn láàárọ̀ yìí, òun náà ni ìròyìn tó gbé o tó ń jẹ́ ó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Borno Babagana Umara Zulum òun náà ni ó ti gé péréte báyìí látàrí ìsinmi ọlọ́dọọdún eléyìí tó máa ń ṣe annual leave ẹ̀ tó máa ń lọ. Òun náà ni ó ti gé péréte látàrí bí àwọn àlejò lájákèjádò orílẹ̀-èdè àgbáńláyé tí wọ́n ṣe àbẹ̀wò sórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Maiduguri tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Borno. Àwọn aṣojú láti orílẹ̀-èdè India, Egypt, Indonesia, Philippines, Turkey, Malaysia, Qatar àti àwọn míì òun náà ni wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìpàdé papọ̀ láti mú ìdàgbàsókè eléyìí tó lóòrìn láti mú bá apá abẹ́ látàrí ìkọlù eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ẹni tí ó wá jẹ́ alákòóso àwọn tí wọ́n wá ọ̀hún, Muhammed Malik Fall, àti mínísítà fún ètò bí ààbò ṣe mẹ́sẹ̀ wálẹ̀ àti bí ìṣẹ́ àtòṣì bí ó ṣe dohun ìgbàgbé, Bernard Doro, òun náà ni wọ́n ṣe àbẹ̀wò ọ̀hún o, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àbẹ̀wò táwọn ṣe yìí òun náà ni láti wá ṣe àmójútó lórí bí ìgbésùnmọ̀mí bó ṣe ń ṣẹlẹ̀ láti bí ọdún 10 ó lé ní agbègbè ọ̀hún, eléyìí tí àwọn sì ti múra láti wá ojútùú iná làwọn fi wá o láti jẹ́ kí ètò àlàáfíà, ètò ààbò àti gbogbo nǹkan tí ó bá lè ran gómìnà ìpínlẹ̀ lọ́wọ́ òun náà ni àwọn wá láti wá ṣe. Ẹni tí ó jẹ́ aṣojú gómìnà Ní ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́ tá a wà yìí, Umar Usman Kadafo, òun náà ló mú àwọn àlejò ọ̀hún, ló mú wọn tọ̀lú, ló mú wọn tọ̀ ọ́ já. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n wá sọ, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ti mú àwọn agbègbè ọ̀hún, ó ti mú wà nínú hílà ìlò kó tó dìgbà yìí lélẹ́yìí tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé yóò dohun ìgbàgbé láìpẹ́ jọjọ. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Tó jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé, torí pé tá a bá sọ pé ká máa kà á, ìròyìn sì tún pọ̀ o. Ìjọba ìpínlẹ̀ Kogi, wọ́n ti kéde wípé wọ́n ó ti ilé ẹ̀kọ́ fún odidi ọ̀sẹ̀ 2 nítorí àìrajaja ètò ààbò yìí náà ni, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ akẹ́tọ̀ọ́ nípa ètò ààbò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti fi tó wọn létí, wọ́n bá ní kí wọ́n ti ilé ẹ̀kọ́ pa o fún ọ̀sẹ̀ 2. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀yín. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí.
07047700064 náà lẹ́ẹ̀ fi dá sí ètò ọ̀hún.
07047700064, 07047700064. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó CFFM òkè o, àbí kẹ́ ẹ fi ṣọwọ́ sí ojú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Bẹ́ẹ̀ni.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀ ọlábísà lè pẹ̀lú.
Ẹ káàárọ̀ sà, Mr.
Ẹ káàárọ̀ sà.
Rasheed.
Àdúpẹ́.
Àdúgbò àkú gbogbo ìgbà Ọlọ́run ní sáré tí wọ́n lágbára Ọlọ́run. Àtàdúrà fún mi sẹ́yìn kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Níwájú wájú kẹ̀kẹ́ ìjì máa rí sí.
Àmín.
Àdúgbò lọ́dọ̀ àwọn agbófinró afẹ́lọ́tọ̀ ọ̀jọ̀kan lórí àwọn ìgbìyànjú wọn. Tó lọ́tún ló sì ṣe yẹ pé bí Nàìjíríà ṣàṣì lálàáfíà náà ni wọ́n gbìyànjú lórí àbọ̀ náà tó ní pẹ̀lú wọn máa wà lórí tiwọn náà.
Àmín o.
Nígbà gbogbo àwọn aráalé, dákun torí Ọlọ́run, àdúrà lọ́rọ̀ wá gbà Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe ń rí yìí o. Bí wọ́n bá ṣe ń pa ọ̀kan báyìí, omi ò tún jáde náà ní lóríṣiríṣi. Tó nígbà gbogbo ẹ dákun, ẹ jẹ́ ká fọdọ̀ ká fẹ́ràn àwọn tó ń darí wa lọ́wọ́. Ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa dénúdénú, ìfẹ́ ti sọnù. Tó tá bá ń gbẹgbẹ jẹ́ fún wa Nàìjíríà, tó ó lè padà tẹ ara wa jẹ fún ara wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa o. Ọlọ́run fi aláyàbalẹ̀ wa kí ẹ kú sẹ́wọ̀n. Ọlọ́run tẹ̀síwájú sí àníṣe lásán.
Àmín o.
Ọlọ́run sì fìyà jẹ́ àgbà nítorí.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ìròyìn tá a kà òun ni ká ẹ dá sí. Hello, lójú òpó ayélujára, Amos Adébárè wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ọláyíwọlá Teslim wọ́n ti kí wa, Aránni Yàyà àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí, Jacob Túndé wọ́n ń kí wa. Hello, ẹ káàárọ̀ o. 07047700064, 07047
7064 náà lójú òpó tẹ́ fi pè tẹ́yìn náà ó fi dá sí. 07047700064, 07047.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Kò ní bàjẹ́.
Yes.
Àmín o.
Wọ́n lé ọdún tó wá sí láti gbọ̀ lókè o.
À ń gbọ́ yín sà.
Lórí ìtàkùn wa yìí. Ìbùdó tí wọ́n láwọn rẹ̀ wá lọ́wọ́. Ní ìjọba lágbára o, ìjà mi bàjẹ́ o. Táwọn kan rẹ̀ wá lọ́wọ́ o, wọ́n rẹ̀ lọ́wọ́. Wálé ọmọ olówó aṣọ látàjú kingdom lókè.
Ẹ ṣeun, Mr. Wale.
Alhaji Akíntúndé Sulaiman wọ́n ní ẹ kú ojúmọ́ o. 07047700064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀ sà o. Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Mr. Saheed, akílẹ̀ sojú òpó ìlà rẹ̀.
Lórí ọ̀rọ̀ òfin tí wọ́n sọ lòfin là.
A gbọ́ yín o, ojú òpó yẹn kò sí dáradára láàárọ̀ yìí, ń ṣe mánàmẹ́nẹ́mẹ́nẹ́mẹ́nẹ́. 070 47 7064, àwọn 07047700064 ní ojú òpó, a sì lè gbé ìpè bí ẹyọ kan sí i.
Kí wàá ló ṣojú òpó yẹn láàárọ̀ yìí?
Adédòkun Lukman Adébáyọ̀ wọn ní ẹ kú ojúmọ́. Mustapha Adéyẹmí Kabir, hello, ìpè tágbé kẹ́yìn náà rèé, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Àyà àfìpè kalẹ̀. Tó nítorí àkókò wa àti bí ojú òpó òun bó ṣe rí, ẹ jẹ́ ká bomi làádìẹ̀ ní kékeré. Gbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Marathon Extra Bitters Marathon.
Marathon Extra Bitters. Iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àpáta para ẹ̀kọ́ ọkọ̀ àrùn. Kò síbi tá ìsàn lè sá sí lágọ̀ọ́ ara. Marathon Extra Bitters. Ìní ẹgbẹ́lura. Kára ó padà bọ̀ sípò. Àtọ̀tún àtòsí. Marathon Extra Bitters ni wọ́n ń béèrè fún. Oògùn ìbílẹ̀ tá a fi wí àti gbòpọ̀ ń bélé gbé kalẹ̀. Ọkùnrin lè lo, obìnrin náà lè lo Marathon Extra Bitters. Fún onírúurú ohun tó bá ń ṣe ní lágọ̀ọ́ ara. Ọ̀nà táwọn gbà ló ló lè yàtọ̀. Marathon Extra Bitters. Ilé-iṣẹ́
Khalifa Herbal Therapy ló ń ṣe é.
Àwọn náà ni wọ́n ṣe Marathon Flusher Capsule. Egbògi ìbílẹ̀ Marathon tá a ṣe lóníhóró. Bẹ́ẹ̀ náà ni Superman. Kò síjà ṣe ń ta wìtìwìtì lọ́jà. Gbogbo ẹ̀ ló ti lè ṣe.
Khalifa Herbal Therapy jáde.
Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa kó lọ́pọ̀ yanturu Marathon Extra Bitters, Marathon Flusher Capsule àti Superman. Kò síjà.
Incoming voice call from 08.
Ká máa kíra wa láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí i. Àdúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí láàárọ̀ yìí. Aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy wọ́n ti wà pẹ̀lú wa lórí ẹ̀rọ agbágbé láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti bí kinní ọ̀hún bó ṣe rí àti bó ṣe ń lọ. Ẹ káàárọ̀, ẹ kí àwọn aráalé.
Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin aráalé, a kí yín lọ́tún lọ́sì, a kí wa lọ́kùnrin lóbìnrin, a kí wa níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti gbọ́ iléeṣẹ́ rédíò yìí sí 89.1 FM. Ọlọ́run ọba mi tó fún wa lóore ọ̀fẹ́ àti rí àárọ̀ yìí kò ní gba ẹ̀mí wa kílẹ̀ ò tó sú.
Àmín o.
Ẹ káàárọ̀.
Tó orúkọ yín, àwọn aráalé tí ní orúkọ yín.
A wò wípé bóyá
Ó ti rẹ́jísítà sí.
Ààfin yìí ṣe àìmọ̀ fún olóko àbí òdú ni wá, so àìṣe àìmọ̀ fún olóko. Now, orúkọ tèmi ni Adémọ́lá Alábí Adéẹ̀yọ̀ tí mo jẹ́ aṣojú fún iléeṣẹ́ Khalifa Herbal Therapy.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàárọ̀ gbogbo lé.
A tún rí yín láàárọ̀ yìí torí pé tí ò bá nídìí, iṣẹ́ kì í déédéé ṣẹ́, tí ò bá sì nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Kí ló tún ṣokùnfà tá a fi rí yín láàárọ̀ yìí?
Àdúpẹ́, kò sí ohun méjì tó máa ń ṣokùnfà tí èèyàn bá ti rí wa tàbí tó gbóhùn wa, wọ́n ti mọ̀ pé nípa ìlera àti àlàáfíà ni. A sì jẹ́ kí a mọ̀ wípé kò sóhun méjì tí ó yẹ kó jẹ́ èèyàn lógún jù ní irú àkókò tá a wà yìí àbí nígbà yòówù tí ì bá jẹ́ tó yẹ kó ju àlàáfíà lọ. Bí èèyàn bá nílé ogún tó ra mọ́tò 30 tó ní gbogbo mọ́sàájà sọba tí ń tanná yanranyanran, tí ò bá sí àlàáfíà ń bẹ, irọ́ ni. Kọ́lọ́run dákun kó má gba àlàáfíà ẹnìkọ̀ọ̀kan wa. Lóòótọ́ a mọ̀ pé àṣejù òun náà ní irun àyà, torí pé èyí tí ń bẹ lórí abẹ là ń yọ tì í. Bí èèyàn bá sì wá gbàgbọ́ nínú Ọlọ́run dáadáa tó rorí òkè tó bomi wálé, tó wá wò wípé kó lè bá a ṣe dáadáa, tó bá gbé irú omi àdúrà bẹ́ẹ̀ sínú fírísà, a ti mọ̀ wípé àwọn mọ̀láìkà ó ṣeé ṣe kí wọ́n gan mọ́bẹ̀ tàbí kí wọ́n sá kúrò ńbẹ̀. Kí àdúrà ó lè gbà, òun náà ní gbogbo ohun tí à ń bá ká. Now, a sì wá gbàgbọ́ wípé tádùá ó bá gbà, èèyàn ó ṣiṣẹ́ tọ̀.
Èèyàn ó gbé ìgbésẹ̀.
Èèyàn ó gbé ìgbésẹ̀. Lára àwọn ìgbésẹ̀ tí à ń retí lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, òun náà ni wípé kéèyàn mú ìlera rẹ̀ ní bàádà, Kó mú un lọ́kùnkúndùn, kó sì bùkátà rẹ̀ àtàárọ̀, ọ̀sán, àtalẹ́, torí pé nípa ṣíṣe bẹ́ẹ̀, èèyàn ń sọ fún ọkàn, ẹ̀dọ̀, ìfun, kíndìnrín, omi ara, ẹ̀jẹ̀ àti eegun pẹ̀lú iṣan ara wípé mo fẹ́ lò ọ́ pẹ́. Téèyàn bá sì fẹ́ lò ó pẹ́, ó túmọ̀ sí pé èèyàn ó tọ́jú rẹ̀. Kèé wàá ṣègbà téèyàn bá dàgbà, láti kékeré láti pé tàn rókò, torí pé tó bá dàgbà tán, ó lè máa gbẹbọ.
Ó lè kọ́ yóò gbẹ̀bọ̀.
So àlàáfíà wa kìí ṣègbà tá a bá dàgbà tàbí ìgbà tó bá múni tán. Ohun tí iléeṣẹ́ Khalifa gbé dání òun ni wípé dènà rẹ̀ ní má jẹ́ ó mú ọ.
Kó tó ṣe ọ́.
Kó tó ṣe ọ́. Àwọn olóyìnbó wọ́n ní prevention is better than cure, torí wípé wọ́n gbàgbọ́ wípé tá a bá lá máa cure rẹ̀, ó lè mọ́ yà bọ̀rọ̀. Kìí ṣe pé kò ní í lọ o, ṣùgbọ́n ó lè má jẹ́ ìgbà tá a fọkàn sí òní Ní ó lọ, ní ó lọ.
Pé yóò lọ, ní ó lọ.
Ṣé ẹ sì mọ̀ pé àlejò tí a gbà tó dágbére fún ni wípé ọ̀tán la ní ń kú o, èèyàn nu o, ṣùgbọ́n àìlera òun ò ní dágbére fún yẹn tí è wọlé. Tó bá wọlé tán, kò lè dágbére, kì í tiẹ̀ fẹ́ dágbére pé òun ń lọ gan, torí pé òun náà ó ti kọ́ àṣẹ, yóò ti kan lé kan àṣẹ sínú àgọ́ ara, kò sì ní fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Àbí ta ni ọkọ̀ lé tọ́ dáa ní ìsìn tí ó lóun ò ní gbé bẹ́ẹ̀? Kọ́lọ̀ mọ́ fogun jà wá.
Àmín.
Tí ì bá sọ̀rọ̀ àwọn bandit àbí tàwọn Boko Haram, ń rò pé èèyàn kọ́lé yóò lóun ò ní gbé bẹ́ẹ̀. So n tá à ń gbìyànjú àti sọ ni wípé àìsàn àìlera kò bára ṣọ̀rẹ́, kìí sì ṣe ń tó yẹ káwa náà bá ṣọ̀rẹ́, kìí ṣe ń tó yẹ ká fi ọwọ́ hẹ̀rẹ̀hẹ̀hẹ̀, kìí ṣe ń tó yẹ ká fi mú. So n ti àgbédání rèé látàrí gbogbo àwọn ọ̀nà tí à ń gbà láti mú egbòogi kan tàbí òmíì tó jẹ́ ti àdáyébá láti mú wọn, láti ṣe àmúlò wọn nínú àwọn ọ̀nà tá à ń gbà láti ṣe tọ́jú ìlera wa. So fún ìdí èyí, à ń rọ̀ wá láàárọ̀ yìí wípé gbogbo ohun tí à ń sọ yìí, for your own good and for my own good, torí wípé bí èèyàn bá wà lálàáfíà lẹ́nu gbalẹ̀ mẹ́ àti ráwọn tí ó fẹ́ dẹ́kọ̀ báyìí tàbí kí wọ́n ti dẹ́kọ̀.
Ah, dáadáa, aago 8 ti kọjá.
Ìlera ń bẹ ni o, àlàáfíà wà ní o. Tí ó bá sí, inú ilé náà ni ó wà. Kọ́lọ̀ mọ́sọ̀ wá dẹni tí ń gbénú ilé wòran òde.
Àmín.
Iléeṣẹ́ Khalifa ní àwọn egbòogi lóníranran tí a fi ń ṣe ìtọ́jú àwọn àrùn kan tàbí
Ṣé wàá lè bá wa ka àwọn egbòogi fún àwọn tó bá ń gbọ́ nípa iléeṣẹ́ Khalifa fún gbàgbọ́?
Àìmọ̀ a lè ka, kí ló dé, lórí lọ́wọ́ gan bí ìgbà téèyàn kọ́ sórí ni nísìn, torí pé téèyàn ṣe ń gbogbo ìgbà ó ti fẹ́ di
lójoojúmọ́, bẹ́ẹ̀
bárakú.
Bárakú. Lára rẹ̀ èyí tó sì jẹ́ pabambarì, òun náà ni Marathon Extra Bitters. Eléyìí tó yẹ pé níta bá lò pọ̀ mọ́, òun ni ó sọ irúṣẹ́ tí ó ṣe. Ẹ já wò bóyá èèyàn ní hypertension, yóò fòyín gidi lò. Bóyá èèyàn ní àrùn diabetes, àrùn ìtọ̀ ṣúgà, yóò lò pẹ̀lú omi àgbọn. Bóyá èèyàn ní àrùn àìsàn cancer, ulcer, èèyàn lò pẹ̀lú ògì àgbàdo funfun. Tó bá jẹ́ wípé stroke ló mú yàn, èèyàn lò pẹ̀lú omi irú tàbí omi ìgbín. Tó bá jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ni, ọsàn òrombó lèyàn ò fi lo Marathon. Ẹ̀jẹ̀ adádúró ń bẹ̀ wọ́n. Lábala míì, a ní egbòogi kan tá à ń pè ní antidote, tá a pè ní apààrùn. Ó dára lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ fún àwọn ọkùnrin tí a ti ń kọjá 40, 45, 50 sókè, fún àrùn tí a ń pè ní àrùn ìsétọ̀, prostate enlargement or prostate cancer, èyí yòówù tí ì bá jẹ́, torí wípé kò sí ọkùnrin bí àrùn ọkùnrin ní every male child òun ló lè ní àrùn yìí tá à ń pè ní àrùn ìsétọ̀.
Kí ló ń fa àrùn ìsétọ̀ òun gan? Kí ló máa ń fà á?
Tí ó ń fa àrùn sétọ̀, àfi ká máa bẹ lọ́hùn kó sàdákun. Kò sí ní tí ò lè fà á, kò sí ní tí ò lè fa àrùn ìsétọ̀. Àwọn nǹkan tí à ń jẹ ó lè fa, àwọn nǹkan tá à ń mú lè fà á. Then ó wà, wọ́n tún ló wà hereditary, tó yẹ pé tó bá mú bàbá ẹni, ó ṣeé ṣe kó mú ọmọ náà. Bẹ́ẹ̀ ni. Then nípa pípa ìtọ̀ máa bẹ́ jù tí èèyàn Àìṣẹ̀yọ́ lásìkò.
Àìṣẹ̀yọ́ lásìkò.
Ó máa ń fà á.
Ó máa ń fà á.
Ẹlòmíì ó máa rìnrìn àjò.
Ẹ yóò máa rìnrìn àjò, kò ní lè dá ọkọ̀ dúró.
Kò ní lè sọ fún dráìvà yìí pé "Dúró, mo fẹ́ ṣẹ̀yọ́."
Tó bá ti di pé odò abẹ́ ń roni díẹ̀díẹ̀ tàbí à ń ṣẹ̀yọ́, à ń gbin ká tó ṣẹ̀yọ́, ó di ẹrù lé bladder lórí ni.
Èèyàn ń di ẹrù lé bladder yẹn lórí ni.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé tó bá ti dé, ká lọ ṣe kíni, ká lọ tu dàáta ni. Tá a bá ti wá ń ṣàkíyèsí pé bá a ṣe ń tu dàáta ń bíi pé ó fẹ́ tán kọ̀ tán, àtún gbin díẹ̀ díẹ̀ tún wá tó ọ̀ ń bọ̀ díẹ̀ díẹ̀ nù. So ká tètè mójútó.
So ara run tí oògùn yìí tá a pè ní antidote tó ń ṣe nìyẹn.
Ọjọ́ orí wo ni ìsétọ̀ yìí ló ti máa ń ṣe ọkùnrin, àbí ò lọ́jọ́ orí?
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, anybody tó ọkùnrin tó bá ti kọjá 40 years, kó máa retí. Kì í ṣe pé àbí kò sẹ́ni tí ò lè ní o, torí ń bẹ nínú àgọ́ ara ni o. Wọ́n ní bọ́lọ̀ ń ṣe dá ní àwakọ̀ o. Kò sí ọkùnrin ọdún kó ti máa mójútó.
Gbọ́dọ̀ yẹn bá ti pé 40 ọdún sókè, Retí ẹ̀.
Kó ti máa mójútó. Ọ̀kan míì tí tó máa tètè fàájù, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ sáyẹ́ǹsì ṣe sọ, wọ́n ní tọkùnrin bá wà tí bá ń dé àtọ̀mọ́ abẹ́jù, kìí ṣe ẹ̀yọ́ ni mò ń sọ yìí o, tí ọmọ rí obìnrin déédéé
tí ọmọ tú síta lóòótọ́.
Èèyàn ó rí wípé èpò méjì tí ń bẹ ní ìsàlẹ̀, ó ṣeé ṣe kó máa roni tí èèyàn bá rí obìnrin déédéé. So tó bá ti ń rí bẹ́ẹ̀.
Fún rẹ wá ṣe lágbára tó báyìí.
Gbọ́ kọ́ ló ń béèrè lẹ́kan lẹ́kan.
Èwo nílé kan lẹ́yìn? Èmi ń béèrè nítorí àwọn ará ilé ni wọ́n sì ń ṣe hùn hùn hùn.
Fún eléyìí, ó ṣeé ṣe kéèyàn ó ní i, torí pé tá a bá wo àpò ìtọ̀ àti àpò àtọ̀, wọ́n wà lórí ara wọn ni. So tó bá kún, ó ṣeé ṣe kó sùn létí ìtọ̀ mọ́lẹ̀, ti ẹ̀yọ́ mọ́lẹ̀. Ṣé n tá à ń sọ yé wa báyìí nísìn? So ibi Ọlọ́run tó Kò gbọ́dọ̀ kún, kò gbọ́dọ̀
Náà gbọ́dọ̀ kún jù.
Àpọ̀jù nǹkan ò dáa tẹ́lẹ̀.
Àpọ̀jù rẹ̀ ò dáa. So a gbọ́dọ̀ mọ discharge, ká máa rí i pé àwa
Ọkùnrin tó wá máa ń sọ pé àárín oṣù 3 ní
Kéde ni yóò dé.
Ẹ kọjọ́ kò kalẹ̀.
Ó kú àlè.
Ó kù múra.
Ó kù múra.
Yóò bára rẹ̀ nù fọ́tò.
Ó kù múra. In fact, tẹ́ bá wo àwọn àgbàlagbà tó bá ti ń kọjá 60 upward, ẹ rí i pé àrùn yìí máa ń sábà Ó máa ń ṣe wọ́n jù.
Kódà àwọn ló máa ń ṣe jù. Àrùn kìíní ló máa ń ṣe.
So ìdí nìyẹn tá a fi ń sọ fún àwa ọ̀dọ́ wípé ká má dúró de ìgbà yẹn náà. Kò lè mú mi, irọ́ lọ pa o, kò sẹ́ni tí ò lè mú.
Lásìkò yìí ká máa tú púpù.
Ká máa tú ẹ̀hẹ́n, torí wípé iṣẹ́ abẹ tí wọ́n fi ń ṣètọ́jú rẹ̀, iṣẹ́ abẹ tí wọ́n fi ń ṣe
Béèrè ni.
Mọ́níjàdà.
Mo ní mò ń gbọ́ wọn jàre ẹgbẹ́ dáhùn.
Iṣẹ́ abẹ tí wọ́n fi ń ṣètọ́jú rẹ̀ lọ́sibítù, tí wọ́n bá ṣe fún yàn, 50-50 ni. So ìdí náà nu tá a fi máa ń rọ àwọn èèyàn pé tọ́jú ẹ̀mí rẹ̀. Tí wọ́n bá ṣe, èèyàn lè yé, èèyàn sì lè má yé.
Èèyàn sì lè jáṣẹ́.
Ṣùgbọ́n ẹ̀rí tí wọ́n máa gbé àpò sínú aṣọ káàkiri, tí wọ́n máa torí pé kò ṣeé control mọ́.
tí wọ́n máa tọ̀, tí wọ́n ṣẹ̀yọ́ sí. Àsìkò tó bá ń bọ̀ gan, wọn ní fìlẹ̀.
Iṣan yẹn, Wọn ní fìlẹ̀ ẹ̀, òun ó kàn máa jáde ní tiẹ̀ ni. Tó bá sì ti di pé ó rí bẹ́ẹ̀, a ti mọ̀ wípé èèyàn sọkùnrin mọ́, èèyàn ti kúrò lọ́kùnrin.
Kò ní lè takútú mọ́.
Àkútú ẹni tí ń bẹ lọ́n kẹ́mi mọ́jà lójijì yóò tún wá kó wọn takútú à kútú kẹ̀.
Kẹ́mi ó lọ bọ́ lórí kútú.
Obìnrin tó bá bárú ọkùnrin bẹ́ẹ̀ pàdé gan, ó yẹ ọ́ sá jáde ni.
Egbele.
Eléyìí fẹ́ dáràn sí lọ́rùn ni o.
Òkú tí ń rìn.
Òkú tí ń rìn ká lórí ìdúró. So for that reason, iṣẹ́ tí antidote ń ṣe nìyẹn. A ní Get Well. Get Well yìí, òun ló ń ṣiṣẹ́ nípa gbogbo kòkòrò inú ara, kòkòrò inú ẹ̀jẹ̀, káwẹ̀ tán kára máa yún ni, káwẹ̀ tán ká máa họra kọ̀ẹ̀kọ̀ẹ̀, kára ọmọ ta ni, kọ́ máa yọ, kọ́ máa jáni jẹ. Get Well, ohun tí ó ń ṣiṣẹ́ lé lórí nìyẹn. Bákan náà, a tún ní egbòogi kan tí ó jẹ́ wípé ó dáa fún àwọn tí wọ́n bá ní arúgbó ńlé, tàbá àwọn tó bá ti dàbí ẹni wípé wọ́n rí wípé memory loss ti ń wà Fáwọn arúgbó wọn.
fáwọn arúgbó wọn.
Ṣùgbọ́n àwa ṣàkíyèsí wípé kíní yìí o, àti kékeré ni o. Wọ́n ní kì í dé bá ní lágbà, láti kékeré ní máa bá ní lọ. Tá a bá rán mọ́ ń sẹ́ni sí, tá a rí pé ń gbàgbé, ẹjá tètè mójútó láti kékeré.
Àwọn èébú làwọn ìyá wa máa ń bù.
Ah, kì í ṣe ẹ mọ̀jà bú wọn mọ́.
Alákọ̀ọ́gbàgbé.
Alákọ̀ọ́gbàgbé kọ́ o, ọpọlọ yẹn kò sharp tó ní.
Ọmọ mi tẹ́ bá ti ránṣẹ́ ń ta báyìí, ìgbà tí ó bá fi wọ yàrá, Yóò máa pò báyìí, yóò máa pò.
Ó ti gbàgbé. Ẹ gbọ́ kílẹ̀ ní mú wá ná.
Ìtí ẹ̀ fi wá sọ fún pé
Ntí mo ní o mú wá rè, èébú ni.
máa fọkàn sí èébú làwọn ọmọ bú o.
Aborí gbàǹkọ̀ gbàǹkọ̀, orí rẹ̀ gbàǹkọ̀, àfóúnjẹ.
Tó bá ti róúnjẹ báyìí, egun rẹ̀ ó máa lé ní.
So for that reason, get, I mean, get be healthy, òun ni egbògi tá à ń sọ yìí, be healthy, oníkóró ni a ṣe ìyẹn capsule. So wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ṣé àwọn àgbà, ẹ má bínú sà, àwọn àgbàlagbà míì wà tó jẹ́ pé irú oògùn tẹ́ sọ yìí, àgbàlagbà míì wà tó jẹ́ pé ó ti ń gbàgbé ọ̀rọ̀, ọ̀tọ̀ ni tẹ́ ẹ̀ mọ̀ sọ, ọ̀tọ̀ ni tí ó mọ̀ wí. Sẹ́ẹ̀sì mọ̀ wípé nínú àwọn ìmọ̀ ìjìnlẹ̀, ó já mọ̀ wípé wọ́n pè nǹkan kan ní dementia.
Dementia.
Alzheimer àbí èwo náà ni ìkan náà wà tó yẹ pé wọ́n lè bò fún yòó náà.
Dementia.
Wọ́n ní sọ mọ̀ pé ní ìlú òkèèrè láti rí i pé àwọn kìnìyàn kì í ṣe pé wọ́n ń kà lọ́dọ̀ wa ń bì, wọ́n máa ń tò mọ́ pé àwọn ìyá yẹn ń kà ni.
Wọ́n lè ogun àdàgbà lọ́wọ́ kọ́ ni.
Torí gbogbo àwọn nǹkan tó ti ṣe òbí mi, obìnrin mi ó lè máa padà sọ àmì
Òbí mi ò lè máa sọ Tí ó máa sọ wípé ọmọ òun tó kú lọ́dún báyìí, fúnra òun lòun pa.
tí ọmọ rán ọ̀rọ̀. Ah, kò sì ṣe bẹ́ẹ̀.
Àwọn mi ò rò bóyá pé bẹ́ẹ̀ lórí ni, ṣùgbọ́n torí pé ó ti gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
In fact, tí ẹ bá bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀ ní ìsìn, in the next 2 minutes, tẹ bá béèrè padà, yóò ní sáà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni.
Bẹ́ẹ̀ ni.
Torí wípé kinní yẹn, memory yẹn ó ti padà sẹ́yìn.
Wọ́n ní màmá ti ń já.
So ó ń yòrò ní bí ìgbà téèyàn taná sí candle ni. Ẹ mọ̀ pé tá a bá ti taná sí candle,
Tó bá wá ń tẹnu mọ́ ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ ń bí 20 ọdún sẹ́yìn, wọ́n á mọ̀ ní àmọ̀mọ́ ń kà ní.
Ẹ tó ń ṣẹlẹ̀ nu, kì í ṣe pé ó ń kà. Mo ti sọ rí lórí ètò wípé ìyá yín ò ya, kò ya wèrè, bẹ́ẹ̀ ni ò sínwín.
Ah, wọ́n
Tó sì já.
Ogbólódé.
Ogbólódé. Kò dẹ̀ sẹ́ni tí àwọn nǹkan yìí ò lè So ìdí náà nù tá a fi ń sọ pé ẹja máa tọ́jú ara wa.
Kò sẹ́ni tí ò lè ṣe o.
Ká tọ́jú ara wa.
Òun ló ṣe pàtàkì jù. Anytime ló lè setting, anytime. Ẹlòmíì ò pé, ah, èmi tí mo dá pé, ta ló sọ fún ọ pé ọ dá pé?
Pẹ̀lẹ́, ọkùnrin mẹ́ta.
Ọkùnrin mẹ́ta.
Yóò tún fà bọ̀ sí.
Yóò fà.
Yóò tún lóhun ẹkùnrin mẹ́ta tààbọ̀.
So kò sẹ́ni tí ò lè ṣe o. Kò sọ ìdí náà nu tí lè ṣe Khalifa fi ṣe behead, ó ń ran ọpọlọ lọ́wọ́. Adẹ̀jẹ̀ ṣe é rí tí wàá tó máa ń fàájù ni wípé tí àwọn ẹ̀jẹ̀ tó yẹ kó máa dé inú ọpọlọ tí ò bá circulate dáadáa, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí pé gbogbo ohun tá à ń gbé kiri yìí náà, ọpọlọ ni, ẹ̀jẹ̀ náà ní sì ń service ọpọlọ tó.
tí ò
Kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ jẹ́ ká dé àgbàlá iléeṣẹ́ Khalifa Herbal Therapy, à ń padà bọ̀ wá.
Marathon Extra Bitters Marathon.
Marathon Extra Bitters. Iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àpátápàrà ẹ̀kọ́ ọkọ̀ àrùn. Kò síbi tá ìsàn lè sá sí lágọ̀ọ́ ara. Marathon Extra Bitters. Ìní ẹgbẹ́lura. Kára ó padà bọ̀ sípò. Àtọ̀tún àtòsí. Marathon Extra Bitters ni wọ́n ń béèrè fún. Oògùn ìbílẹ̀ tá a fi wí àtẹ̀gbò pọ́nbélé gbé kalẹ̀. Ọkùnrin lè lo, obìnrin náà lè lo Marathon Extra Bitters. Fún onírúurú ohun tó bá ń ṣe ní lágọ̀ọ́ ara. Ọ̀nà táwọn gbà ló ló lè yàtọ̀. Marathon Extra Bitters. Iléeṣẹ́
Khalifa Herbal Therapy ló ń ṣe é.
Àwọn náà ni wọ́n ṣe Marathon Flusher Capsule. Egbògi ìbílẹ̀ Marathon tá a ṣe lóníhóró. Bẹ́ẹ̀ náà ni Superman. Kò síjà ṣe ń ta wìtìwìtì lọ́jà. Gbogbo ẹ̀ ló ti lè ṣe Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa kó lọ́pọ̀ yanturu.
Khalifa Herbal Therapy jáde.
Marathon Extra Bitters, Marathon Flusher Capsule àti Superman. Kò síjà, ẹ máa bọ̀ tààràtà.
Ní opposite Olúwatóbi Food Canteen, Odò Ẹ̀rọ, Owódé nílùú Ọ̀yọ́, 09068510777, 09068510777.
Marathon Extra Bitters àti Marathon Flusher Capsule. Oògùn ìbílẹ̀ tó ṣe é fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ sí olú iléeṣẹ́ Khalifa Herbal Therapy. Gẹ́gẹ́ bí a ṣe ń tàkùrọ̀sọ nípa nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera, ìlera ṣe kókó, ó sì ṣe pàtàkì fún gbogbo ọmọ ẹ̀dá tó bá wà lórílẹ̀ alààyè, torí wípé ẹni tí ò tí ì kú kó má tapá kàkà kájú o. Kò tí ì
Ọgbọ́n tí wọ́n ló obìnrin tí ọba ìbímọ tán ní wọ́n ní kọ́ mọ́ fi wèrè ṣe yẹ̀yẹ́, torí àbísínwín ń bẹ.
Bẹ́ẹ̀ni, ẹni tí ò sì tí ì kú kò tí ì mọ orúkú tí ó pa òun. Ìyẹn ni wípé Àbí ká fọwọ́ tó dára ká fi mú ìlera.
Bẹ́ẹ̀ni, kò mọ bí òun ó kú sí gan.
Àwọn nǹkan wo lẹ tún fẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ̀ nípa iléeṣẹ́ yín?
Àdúpẹ́. Ṣe rí iléeṣẹ́ Khalifa Herbal Therapy, egbògi ìbílẹ̀ tá a ṣe lọ́nà ti gbàlódé, òun náà ni international standard sí ni. Kò séyìí tá a ṣe tí ò sí lókè òkun. Tẹ́yìn náà bá sì ti rí àwọn pákéjì rẹ̀, ẹ ti mọ̀ wípé kì í ṣeré, bẹ́ẹ̀ ni kì í ṣàwàdà. Ṣùgbọ́n lónìí, ohun tá a fẹ́ kẹ́yìn èèyàn ó mọ̀ ní kókó jùlọ ni wípé ọ̀sẹ̀ ìlera ó ń bẹ tí ó bẹ̀rẹ̀ nílùú Adó Àwáyè lónìí báyìí, nílùú Adó Àwáyè, níbi tí wọ́n ti máa ń gba voters card lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì Séráfù tó dojúkọ LA Primary School. Níbẹ̀ ni a ti kalẹ̀ sí láàárọ̀ yìí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́yìn ẹ̀rìn Odò Ògùn, Adéẹ̀kọ́lá, Adó Àwáyè, Wàásìnmi, Òṣoògùn àtàwọn ìletò ìletò tó súnmọ́ Adó Àwáyè, ẹ jẹ́ á kọjá wá sí ìlú Adó Àwáyè láàárọ̀ yìí níbi ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì Séráfù, níbi wọ́n ti máa gba ìwé káàdì ìdìbò, níbi abẹ́ igi gangan, níbẹ̀ la wà láàárọ̀ yìí. Òní, ọ̀la, ọ̀túnla, òun náà la máa wà nílùú Adó Àwáyè.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ 3 péré ni. So tẹ́ ẹ bá ń bọ̀, ₦3,000 fẹ́yìn tẹ́ ẹ bá tì ní káàdì wa, ₦2,000 fáwọn tó bá ti ní káàdì. Nínú ẹ̀, ẹ gba Marathon big bottle, ẹ gba Marathon flusher, ẹ sì ṣe àyẹ̀wò tẹ́ fi mọ ibi tí àgọ́ ara yín kù sí àtàwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ní kankan. Bóyá ó sì ti ń ṣèwọ́ ni, máa bọ̀. Bóyá ọ̀sẹ̀ ń fi ilé ẹ̀ ní, máa bọ̀. Kò sí ọ̀nà tọ́lọ́run ò lè gbà láti mú kí àgọ́ ara èèyàn kó padà bọ̀ sípò. So bẹ́ẹ̀ gẹ́lẹ́, òun náà là ń sọ wípé kò sáìsàn tí ń bẹ tí ò lóògùn, béèyàn bá ti pàdé ògùn rẹ̀ lọ́yà kù. Kọ́lọ́run dákun kó má jẹ́ kí aláwo rẹ̀ ọ̀wọ́n ni.
Àmín.
A sì mọ̀ pé iléeṣẹ́ Khalifa Herbal Therapy kò sí lọ́ọ́ méwúrẹ́ wá, lọ́ọ́ mágùtàn wá, Kò sì sí lọ́ọ́ mú kọ̀ ìyá rẹ wá kábọ̀ ọkọ̀ káyẹ̀ wò. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa àìsàn ara, all our products are prepared in hygienic environment without any chemical combination. Tá a rí wípé tá a bá lò ó kò lè lẹ́yìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbòogi òun ni wọ́n sọ pé ṣé tá a bá lò ó ṣé kò ní nǹkan, kò lè lẹ́yìn, ó sì ti lódiwọ̀n. Ọ̀dà ní ìsìngbà wọn tó ti ní tó jẹ́ capsule ọ̀ sá lè kó márùn mẹ́fà pọ̀ lẹ́ẹ̀kan náà.
Tí wọ́n ní olo méjì àbẹ́lẹ̀.
Wọ́n ní olè méjì àbẹ́yọ kan tọ̀, a ti mọ̀ wípé ó lòdìwọ̀n nu. Èyí tó bá sì jẹ́ olómi, kọ́ọ̀pù ti wà tí wọ́n ṣe sí i tó jẹ́ wípé a lè fi bù ú láti mọ òdiwọ̀n rẹ̀. Wọ́n sì ti sòdiwọ̀n ibi tó mọ̀ bùdé fún ọ. Tó bá jẹ́ pé síbí lọ fẹ́ lò, wọ́n á ní o bù síbí mẹ́rin náà. A ti mọ̀ wípé tó o bá ti bù ju síbí mẹ́rin lọ, ó kù sí ọ lọ́wọ́ nù. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó o bá wá ọ̀bọ̀ Ọlọ́run níkàlẹ̀, Ọlọ́run ó sì ṣàyẹ̀ àmì sí gbogbo ohun tí wọ́n bá fún ọ láti lò. So nílùú Adó Àwáyè ńlá wà òní, ọ̀la, ọ̀túnla, 3,000 ní o. Owó káàdì nìkan kọ́ o. Ẹ gba káàdì ńbẹ̀, ẹ gba marathon ńbẹ̀, ẹ gba flusher, ẹ sì ṣàyẹ̀wò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ní káàdì, 2,000 ni ọmọ mú bọ̀. Ìwọ náà gba gbogbo ohun tá a wí yìí o. Ṣùgbọ́n oògùn tí wọ́n bá kọ fún wa lẹ́yìn àyẹ̀wò, ẹ jẹ́ á mú owó dání tá a fi rà á, ó ṣe pàtàkì.
Àdúpẹ́.
Ẹ jẹ́ kí n pe nọ́mbà iléeṣẹ́ wa káwọn èèyàn lè ní lọ́wọ́. Mo mọ̀ pé àwọn kan ti ní, ṣùgbọ́n àwọn míì ń ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. 090 69 23 46 33, 090 69 23 46 33. Ṣe rí ohun tó ṣe pàtàkì tó yẹ káwọn èèyàn wọ́n mọ̀ òun ni wípé àlàáfíà ó ju aṣọ lọ o. Àlàáfíà ó ju aṣọ lọ o, torí wípé bọ́ ọ bá ra aṣọ lónìí, níjọ́ tí wọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí í gbó.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run dákun kó má gba àlàáfíà wa.
Àmín.
Ẹ jẹ́ á wá ọ̀nà àlàáfíà ní ọ̀nà tí ó gbà rọ̀ wá lọ́rùn tí ò ní sí wàhálà. Ọlọ́run ní dà wá láàmú. Ẹ jẹ́ àwọn bóyá ìpè kan àbí méjì lè wọlé o.
Tó bóyá ẹ ní ìbéèrè kan tàbí èkejì láti bi aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, ẹ lè pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ ẹ máa ń fi bá wa dá sí tòun. Òun náà ni ẹ fi pè wọ́n tẹ́ ẹ fi béèrè ìbéèrè kan tàbí èkejì: 070477064, 070477064 ní ojú òpó tí. Hello, 070
Ojú òpó yẹn ń ṣe ségesège.
7064, 070.
Ojú òpó náà nílò àlàáfíà nù, ó nílò kan tọ́jú ẹ̀.
070477064 ní ojú òpó. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Kọ yín.
Ilé ń kọ́ o.
Àdúpẹ́ o, kí ló kọ yín o?
Alẹ́ sì ni o láti Ìmẹ̀kọ Àfọ̀n.
Alex láti Ìmẹ̀kọ Àfọ̀n.
Yes, à ń gbọ́ yín o.
Ìjọ ìgbà wo lẹ máa wá sí ọ̀dọ̀ wa kẹ́kọ̀ọ́ ògùn wa, àwọn náà nídìí ogun?
Ẹ̀yìn tí ní Ìmẹ̀kọ Àfọ̀n tẹ́ wà yẹn, a ní pásítọ̀ kan tí ń bá wa ta egbòogi wa ń bẹ̀.
Ẹni?
A ní alágbàtà kan ń bẹ̀. Tí a bá parí ètò, máa fi nọ́mbà mi ta tẹ́ pè tá a fi líǹkì yín mọ́ ẹni yẹn.
Ọ̀dà ọ̀dà.
A ní aṣojú kan ń bẹ̀, a ní aṣojú kan ní Ìmẹ̀kọ Àfọ̀n lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ṣeun. Kí lẹ sọ?
Ìmẹ̀kọ Àfọ̀n yé wa ni o.
Ẹ ọ náà ni mò ń sọ yẹn.
Lẹ́yìn ètò àbí ńgbà tí ètò yìí bá ń parí lọ, wọ́n ó pè nọ́mbà wọn, Ẹ fi lè jọ sọ̀rọ̀ papọ̀.
A fi nọ́mbà mi síta.
070477064, 070477064 ní ojú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ìyẹn ti tú o.
070477064 ní ojú òpó tí ẹ fi pe aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ Ìsẹ́yìn àdúgbò mi.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Láti ìlú Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín.
Yá ìbéèrè yín pápápá.
Ah, ojú òpó yẹn ò ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa níṣẹ́, ọ́fíìsì wa ń bẹ ní ilé bàbá Ìsáyà Ọ̀kẹ́ ní barracks lẹ́gbẹ̀ẹ́ ilé epo Emperor nílùú Ìṣẹ́yìn. Tó bá jẹ́ Ṣakí lẹ tí ń gbọ́ wa, ẹ já lọ sí ilé epo AP tó wà ní Kọ́láwọlé nílùú Ìṣẹ́yìn. Nínú ilé epo yẹn gangan lọ́fíìsì wa wà. Tó bá jẹ́ pé Òkè Òǹbì ni, à ń bẹ ní Ìdí Àrá lọ́jà Ìṣíà.
Àwọn kan ń gbọ́ wa lọ́yọ̀ọ́, ẹja lọlé Ọ̀párẹ̀mí ọlọ́dà lójú odò ẹran lówódé nílùú Ọ̀yọ́. Bákan náà ní Ìbàdàn, nínú ọgbà Crest FM tó wà ní Galilee Olódó ńlẹ̀ Ìbàdàn, òun ni ọ́fíìsì wa wà, àti gbogbo àwọn alágbàtà wa káàkiri. Àwọn míì ń rù tẹ́ ẹ bá ń ṣe patí lọ́wọ́ ní ìsàn, míì máa ń tà kiri tí wọ́n ń rù.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ìpè yín náà lágbè kẹ́yìn, ẹ káàárọ̀ o.
Bẹ́ẹ̀ sàn, àwọn ẹ̀kú iṣẹ́ o.
Ọ̀jàre.
Mo ní kí n tí dókítà wa pé ìyàwó náà máa wá síbi àwa ará ìlú wa.
Afẹ́ mọ́ gbọ́ yín dáadáa.
Àgbọ̀n nǹkan tẹ́ ń sọ, ẹ já fi ìpè kalẹ̀.
Ẹ a ti wá sígbó ọ̀rà lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n à ń bọ̀ wá ní lẹ́yìn àwẹ̀, ó ní a kàn sí ìlú Èrúwà àti Làlátẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n lọ́jọ́ Monday tí ń bọ̀, ìlú Gàngàn ó ní a kalẹ̀ sí ní ìlú Gàngàn. So gbogbo àwọn ará Ìgàngàn, àwọn èèyàn wa nílùú Gàngàn, kí wọ́n mọ múra lẹ̀. Ìdìyàn ni, àsùnnára ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A pàdé ní Gàngàn lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, lónìí, ọ̀la, ọ̀túnla, ìlú Adó Àwáyé la wà. Ẹja dìyí mọ́wọ́ o, níbi ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì Séráfù tí ń bẹ níwájú Early Primary School, níbẹ̀ ni a wà nílùú Adó Àwáyé. Òní, ọ̀la, ọ̀túnla, aago 9 sáago 4 ìrọ̀lẹ́ òun náà sì ni. Ẹja máa bọ̀ wá.
Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ bá pe nọ́mbà yín.
Ẹ jẹ́ ń pe nọ́mbà mi fún àwọn tí ẹ bá ní ìbéèrè: 080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
Òun náà ní nọ́mbà mi. Ẹ pè lẹ́yìn ètò ni o, kì í ṣe ní ìsìn.
Ọ̀dà.
Àdúpẹ́, a máa retí yín o. Àlàáfíà gbogbo wa kò ní di fíafíà. Ẹ jẹ́ nǹkan sáwọn èèyàn mi ní ìlú Àsùnnára ọ̀yá.
Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún náà làárọ̀ mọ́bì lórí àtẹ. Ìdí rèé tá a fi pe gbogbo èèyàn, pàápàá jùlọ gbogbo ọmọ bíbí ìlú Àsùnnára nílé àti lókèèrè, síbi àjọ̀dún Apáde tọdún yìí tí ó wáyé lọ́jọ́ 7 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn February 7, 2026, nílùú Àsùnnára, lábẹ́ àṣẹ bàbá wa Ọba Ayọ̀ Adé Àrẹ̀mú Adébọ̀wálé, Alásùnnára tìlú Àsùnnára. Lára àwọn orí adé ń kalẹ̀ lọ́jọ́ náà ní bàbá wa Ọba Ariwoọlá Rafiu Aṣígàngàn tìlú Gàngàn, tó fi mọ́ Alákọ̀yà tìlú Àkọ̀yà, Onídìyàn tìlú Ìdìyàn, àtọ̀pọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Aago 10 àárọ̀ lètò gbogbo ti bẹ̀rẹ̀ ní gbàgede ìlú Àsùnnára. Gbogbo ọmọ ìlú Àsùnnára ńlẹ́ lóko àti lọ́nà jíjìn, ẹ máa bọ̀ wá kájọ ṣe o. Apá anẹ́ ò gbé gbogbo wa o. Àmì àkẹ́. Olùkéde Adéwọlé Olúgbàmí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Wọ́ndà.
Tó bí ó ṣe jẹ́ náà lẹ́gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí, àmọ̀rírì yín bí ẹ ṣe ń gbọ́ wa gbọ́ ìkànnì tá a wà yìí láti bí wákàtí kan àbọ̀ sẹ́yìn. Àdúpẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì tá a wà yìí. Iná ò ní tọwọ́ yín láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò sì ní ṣubú sí ẹ̀ẹ́dẹ́ wa láṣẹ Ọlọ́run aláwòrábí. Ẹ má wàá gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì. Ẹ gbé wá sí ìkànnì wa níbí bá a ṣe ń súnmọ́ ààwẹ̀ Ramadan wẹ́rẹ́wẹ́rẹ́. First come first serve òun ni ọ̀rọ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Bó ṣe jẹ́
Ẹni ọba ti kọ́kọ́ mówó wá wípé àsìkò báyìí ni mo fẹ́.
Kì í wá ṣe pé èèyàn ó wà létà àwọn ní táìmù báyìí mo fẹ́.
Pẹ̀lú bá a ṣe jọ súnmọ́ra wa tó bí o ó sì wo mí ṣe.
Àìrọ̀ Àìrọ̀. Mo súnmọ́ abẹ́rẹ́ kéré òkan.
Kò sí báwọn. Kò sí báwọn, ẹ tètè.
Ẹni tó bá wá, ẹni tó bá ti mú táìmù òun ni a fẹ́. Mo wá fẹ́ táìmù kan ní ọjọ́ Jímọ̀, mo fẹ́ táìmù kan lọ́jọ́ Àlàmísì.
Kò sí báyìí.
Kẹ́ ẹ tètè wá mú ni o.
Ẹ tètè wá, ẹ tètè wá báyìí, kí ẹ tètè wá búùkù àwọn táìmù tí ẹ fẹ́, ká lè bá yín ṣe àwọn nǹkan tí ẹ fẹ́ ṣe.
Ẹni tó bá ti wá, ẹni tí ó bá ti pẹ́ kó tó wá, táìmù tó bá rí òun náà ni ó gbà.
Táìmù tó pẹ́ ní òrì.
So torí àwa náà gbàdúrà kí táìmù wa ó dúró sójú kan.
Àbí?
So ẹni tó bá ti pẹ́ wá, táìmù tó bá tá a bá ti fún un náà ni ó bá wa gbà.
Náà ní ọ̀pọ̀ àgbà. Ẹ sì má gbàgbé àyájọ́ olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká rẹ̀ àwa ọmọ, ẹ jẹ́ ká mú
Irú àwọn bàbá Alábí Adéẹ̀yọ̀ yín sìn, wọ́n ní látòrí 70 sókè, I mean 60, ó ti wà lórí 60 sókè.
60 sókè.
Irú yín ni wọ́n ń retí.
Àwọn ti tó bẹ́ẹ̀ àbí? Àwọn ti tó bẹ́ẹ̀, àwọn ti tó bẹ́ẹ̀ tí wọ́n ẹ gbà, ẹ gbà, ẹ gbà fúnra yín, ẹ tún gbà fún màmá ńlé, kò gbọdọ̀ sí màmá àta.
Ah, èèyàn gbọ́dọ̀ gbà fún màmá ta, màmá ilé wà dàbẹ̀rù.
Ok, dúró ní tí bàbá kan bá mú tí ó gbà fúnra rẹ̀ tó tún mú ìyá kan lọ́wọ́, sọ ọmọ bóyá ìyá àta ni àbí ìyá ilé.
Ah,
Mọ̀ wá bẹ́rẹ̀ kiri, èyàn yà kó bá rẹ̀.
Ìyá àkóbá.
Èyàn tanná bọ̀ rẹ̀ ń dìnnú. Èyàn tanná.
Ok, kò sí yàtà àbí?
Ah, yà àtàbò.
Kò sí yàtà.
Kódà Ọlọ́run ṣe àwọn ọlọ́pàá wà mẹ́jọ náà ẹ lájàtì wọ́n sọ ìyáálé ó sọ yàtà wà bẹ́ẹ̀.
Tó ẹ jẹ́ ká mú inú àwọn òbí
Ẹ mọ̀ pé àwọn arúgbó náà máa ń jowú.
Lóòótọ́, ó ti yẹ ká arúgbó sinmi ogún jà.
Sinmi ogún kẹ̀.
Kí ni?
Àwọn màmá màmá ṣe tó wọn gbọ́ ẹ̀ kí ni sí ọ tó bá ríjà ọkọ àti ìyàwó tó bá já arúgbó èyí tí ìrìjà wọn rí.
Ìrírí o.
Ìjà àwọn èé rọrùn. Adé tó wà mọ̀ bí màmá pé ẹ kí ni tẹ́ ẹ̀ bá bá ìfà ẹ̀yin méjèèjì gan ṣe é gbádùn ara yín gan mọ́ wọ́n ní pé ò gbéjú ẹ sọ̀rọ̀.
Kí lẹ bá ń jà fún báyìí? Ẹ ti dàgbà. Ẹ ti kó fìdí.
Bá a ṣe bá a ṣe bá a ṣe bá a ṣe ṣe bá a ṣe bí inú.
Tàbí bí ọ ní. Àdúpẹ́.
A ní rí jù báyìí lọ lórí ètò láàárọ̀ ẹ̀ gbókò bẹ̀ náà ni pé ẹ wá gba tíkẹ́ẹ̀tì kẹ́yìn náà lè jẹ àǹfààní sí àwọn ohun mèremère eléyìí tí ó ṣẹlẹ̀ ńbẹ̀ níjọ́ náà. Níjọ́ náà wọ́n ti ní ẹ̀yìn àwọn ìyá ṣé ẹ mọ bá ṣe máa ń ṣe lórí ìrírí olólùfẹ́ wọn tẹ́ ẹ mọ́ pòfẹ́sì lọ.
Wọ́n mọ sára wọn jẹ àbí?
Wọ́n sára wọn jẹ o.
Lóòótọ́.
Chairman ti sọ pé a máa ṣe ń jọ yẹn.
Kí ìyá àgbàlagbà ọmọ sábà bá àgbàlagbà jẹ.
Àwọn náà kọ́ wọ́n sára wọn jẹ tán fi dìbà wọn.
Téyín bẹ́ẹ̀ yọ ìwọ lọ́wọ́ tẹ́rìn rẹ̀.
Ẹ bí sẹ́nu ìyàwó náà ni ó yọ sí àbẹ́nu ọkọ.
Ìwọ tó ní kí wọ́n sára wọn jẹ ni ó tẹ́rìn.
Ẹ bẹ́ẹ̀ àwọn méjèèjì náà ni ó yọ sí. Kájí sẹ́nu tèmi.
Ok, bóyá Elizabeth yóò gbé abọ́ tí ọmọ sa eyín lọ́wọ́.
Àìrọ̀ ṣé gbogbo arúgbó ni wọ̀rọ̀ bòrè kéè léyìn ni.
Èmi ọmọ fún ọ.
Àwọn arúgbó mọ̀mọ́ àwọn arúgbó tí ń jẹṣẹ ẹran.
Ó ti dáa.
Ẹ mọ̀ dàbẹ́ Ẹ jẹ́ àwọn dágbére, àwọn pàdé tó bá ti di aago 2 ọ̀sán lórí ètò Gbàgede Àríyá.
Káwọn ọmọ eléyìí ṣe lọ o.
Títí ìgbà náà, Ọlárẹ̀wájú Álímì ló kọ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo pátápátá kájọ mọ́ fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ náà lẹ gbọ́ ohùn ẹ̀yin ènìyàn wa. A dúpẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì yìí láṣẹ Èdùmàrè, a máa rere bára wa ṣe o. Ẹ jẹ́ àjọ pàdé lálẹ́ òní lórí ètò Ọ̀dẹ́ńpẹ̀tù láago 10 sí aago 11. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ìtì òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbẹ̀mídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
SIP 89.1 FM.
Bólódodo bá kú, ìlú á bàjẹ́ láyé.
Ká má gbàgbé àṣà wa, Ọ̀dàkùnmọ́dọ̀ Festival, ayẹyẹ ọdún Ọ̀dàkùnmọ́dọ̀.